Àwọn ṣéèkì wa wọ́n bá yànnà náà tó sì wá kan ìmọ́lẹ̀ ẹ̀ńtọ́nà sọ tánàbí sọ sí. Sọ àbẹ̀lọ́ Allah subhanahu wa ta'ala ìjókòó tó ní ẹ̀ Allah kan bí sí ọ̀kan fẹ́ kọ̀ọ̀kan láyà tó ọdún ìkìyàmọ̀. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh inshallah. So àwọn ìbéèrè náà tí a ṣe lọ pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala, a bẹ̀rẹ̀ látọ̀tún àwọn ìbẹ̀rù yóò parí sí ọwọ́ àlàáfíà tó yẹn ọ̀tọ́ ṣe àmì لو سمحت الشيخ أن أفتح هذا الباب.
نعم.
جزاكم الله الجزاء.
نعم، وإياكم.
Gẹ́gẹ́ bí tí mo sọ síwájú, wọ́n pé wọ́n tó ń gbé ìbéèrè yẹn tó náà kọ́ láì fi ó kàn yìí.
نعم.
Àwọn olùgbé bí ẹ̀kọ́ tí àwọn ṣe ìgbà fi kọ́ wa. Nígbà tó bá ń jẹ́ lọ́kàn pé inshallah ẹ̀ máa sẹ́kọ̀ọ́ ni. Àwọn akọ̀kí àwọn kan wá ń ṣépè pé kí n dákun. So láti kí n bi àwọn ṣéèkì wa ọba ìyẹn àwọn ògbà pé ọjọ́ èyí tẹ́lẹ̀ wọ́n jẹ́ ọjọ́ tó wá sí sí kọ́mọ́kàn wọn náà. So pẹ̀lú ìyọ̀ǹda Allah subhanahu wa ta'ala, so kí n ka àwọn ìbéèrè rẹ̀ wọ́n kó wọ́n fọ́kọ̀. Náà alákọ̀ọ́kọ́ tí a sọ yìí, gẹ́gẹ́ ṣe fi kọ́ wa ní zakatu zuru, yíyọ zakati àwọn nǹkan ọ̀gbìn nínú tí Ọlọ́run Allah tó ṣàlàyé fún Ànábì sallallahu alaihi wasallam.
صلى الله عليه وآله وسلم.
Wọ́n ní ìbéèrè àwọn ní pé Ọlọ́run ní jẹ́ tí a bá kórè oko wa, òní kí á yọ zakati zuru. Tí wọ́n béèrè bẹ́ẹ̀ ni pé lápèjúwe sí ẹni tí ń gbin àgbàdo tàbí ọkà bàbà, níjọ́ tó wá kéré ẹ̀ wọ́n wọ nàṣíbù tí Ọlọ́run Allah tó béèrè tó ká yọ zakati mẹ́. Wọ́n ní òkè lápèjúwe sí àwọn gbin ọkà bàbà bí àgbàdo, àwọn akérè láàárín oṣù 3 sísìn, èrè táwọn wá kó wọ́n wọ dédé tọ́lọ́run béèrè pé ẹgbọ́dọ̀ yọ zakati ẹ̀. Lẹ́yìn oṣù kan sígbà àwọn tó gbé mí, yẹn pé àwọn ń gbin àgbàdo yẹn, Ọlọ́run fún àwọn ní opportunity àti gbìn lórí ẹ̀mẹ́ta bẹ́ẹ̀ nínú ọdún kan. So ìbéèrè wọn ni pé ṣé báwọn ṣe ń kó èrè yẹn bẹ́ẹ̀ làwọn ọmọ yọ zakati ẹ̀ ní àbí ẹ̀kan náà ní àárín ọdún yẹn? Èyí ń jẹ́ alákọ̀ọ́kọ́. Jazakumullahu khairan.
وإياكم. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن تبعهم بإحسان إلى يوم الدين، أما بعد. Olúwa dúpẹ́ fún ọ. Alhamdulillahi rabbil alamin. Pẹ̀lú àánú Ọlọ́run, òun náà ni àtúnfi láǹfààní àti pàdé lónìí gẹ́gẹ́ bí àdéhùn wa. Àtọrọ àlékún kí á ti gẹ̀ fọ́gá wa anábùwa Muhammad sallallahu alayhi wa sallam àti gbogbo àwọn ará ilé tàwọn sọ̀hábí annabi, kò fi wá lórí gbogbo ẹni tí ń bá ń tẹ̀lé lánàá anábùwa Muhammad sallallahu alayhi wa sallam tí ó fi dèjọ́ alkiyama. Olùwàbá tí ń bẹ̀ ọ́ àbẹ̀ ọ́ lónìí náà, dákun àti àwa àti gbogbo mọ̀lẹ́bí wa, Olúwa má yọ ẹnìkan wa kó náà bí olórí rẹ̀ yìí o. Allahumma amin. Ìbéèrè ìmáàmù nípa zaka nǹkan ọ̀gbìn fẹ́ni tó bá jẹ́ àgbẹ̀. Wọ́n ló ń béèrè ní òun ti gbọ́ pé Olúwa ní ba'da a'udhu billahi minash shaitani rajim. Olúwa ní wa'tu haqqahu yawma hasadihi. Wa'tu haqqahu yawma hasadihi. Ẹ̀rí náà nínú al-Qur'an al-Karim pé ẹ̀rí zaka nǹkan oko ńgbò là máa yọ, òun ni gbogbo ìgbà tá a bá tó kó èrè oko. Alhasọ́dù ni wọ́n ń pè ní ìkórè oko. Ńgbàtà ẹ bá harvest ń tẹ́ gbìn. Ẹni wá mú àpẹẹrẹ wá pé òun tó ń gbin àgbàdo, bọ́lọ̀ ń bá ṣe rọrùn láàárín ọdún kan ṣoṣo, òun lè harvest tẹ́ mẹ́ta. A máa rí bẹ́ẹ̀ lóòótọ́ gẹ́gẹ́ báwọn àgbẹ̀ jí máa wí pé àwọn kan mí ń bẹ báwọn bá gbìn, bọ́lọ̀ ń bá mú àsìkò dáadáa wá fáwọn, Ó lè jẹ́ ẹ̀ẹ̀mejì ẹ̀mẹ́ta làwọn ó rí èrè kó lódi nínú ọdún mélòó jàmá? Inú ọdún kan. Ìbéèrè wa ni pé ńgbò ìpọ́dún kan là ń kú máa yọ zaka, ẹ̀ẹ̀kan náà là máa yọ zaka lẹ́ẹ̀kan lọ́dún. Ṣé mo bá ti yọ ní ìkórè tàkọ́kọ́, òun ti yọ zaka ọdún yìí nù 1420, 1447 tá a wà yìí. Bóun bá ti yọ zaka, bí Rọ́jàbù lòun kórè oko ni, bí Rọmọdọ́nà lòun kórè oko ni, bóun bá tún kó mi ní Dhul Hijjah, òun ti yọ zaka 1447. Ìbéèrè nù. Ọlọ́run sùn béèrè náà lẹ́sàn dáadáa, yọ san ìmáàmù náà lẹ́sàn dáadáa. Ẹ rí inú àwọn tá a máa yọ zaka rẹ̀, pàtàkì jùlọ nǹkan mẹ́ta náà ni lÓlúwa ní ayọ zaka. Bàbá pín ọ̀rọ̀ zaka broadly, ọ̀nà mẹ́ta náà ló pín sí. Zaka owó àti ntí ó lè di owó. Èyí náà ẹran mi létí kí n padà tún kànmọ́ díẹ̀ sí. Zaka owó àti ntó lè ṣe kíni, ntó lè di owó, ojú kan náà ṣẹ̀rí àfi wò wọ́n. Ìran ẹlẹ́ẹ̀kejì òun ní nǹkan ọ̀sìn. Nǹkan ọ̀sìn bí ewúrẹ́, bí àgbò, màálù, rànkúnmí. Bẹ́yàn bá ní tí ń sìn lágbo, ọlágbo màálù, ọlágbo ewúrẹ́, ó ní kára tí ń tàgbò, ó máa yọ zaka rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta òun ni azuru, òun ni nǹkan ọ̀gbìn ntẹ̀yàn gbìn, èyí tí béèrè yìí lọ ń pa rẹ̀. Sẹ́ràn àwọn méjèèjì tà kọ́kọ́ ń, àwọn ni wọ́n ní alhaulu. Àwọn méjèèjì òun nìkan ló ní kíni? Alhaulu. Kí la ń pè ní haulu? Ọdún. Zaka owó àti ntí ó lè di owó, ẹ̀kan náà lèèyàn máa yọ lọ́dún kan. Zaka ẹran ọ̀sìn àtẹran ọ̀sìn ńlá àti kékeré, bó tilẹ̀ kó pọ̀ tó, ẹ̀kan náà lèèyàn máa yọ zaka tiwọn náà lọ́dún kan. Ẹ̀rí zaka nǹkan ọ̀gbìn, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú haulu nù ṣẹ̀ríà o. Kò sí ní tí ń jẹ́ pé kì í pọ́dún àbótẹ́ pọ́dún níbi zaka nǹkan oko. Ẹ̀rí ẹ̀ náà láyà tá a kà ní wa'tu haqqahu yawma hasadihi. Òun ló fi jẹ́ pé èèyàn lè má yọ zaka nǹkan oko fọ́dún 5. Kọ́dà bọ́lọ́dún 10 bá ń bẹ, tọ́ba ìpè ń tó gbìn yìí kó tó wá vẹ́ẹ̀sì rẹ̀, ọdẹ̀yìn gíní, ọdẹ̀yìn ọdún 5. Àpèjúwe tèmi mọ̀ ní àwọn tí ń gbin ọ̀pẹ, ọ̀pẹ tí wọ́n fẹ́ máa fi ká epo nǹkan kan, kìí tètè sọmọ, kìí tètè wù, wọ́n yẹ tètè rí harvest. Kò bá àjọdún 5, kò ní yọ zaka kankan, ó dẹ̀yìn kíni, ó dẹ̀yìn ọdún 5. Tọdún mélòó ni ó yọ? Tọdún kan náà ni, tẹ̀kan náà ni ó yọ. Opposite rẹ̀ wá lè yí táwọn béèrè yìí. Níta tá a bá wá ń harvest jẹ̀ kan lọ lọ́dún kọ́, ìtumọ̀ náà nípa máa yọ zaka ju ẹ̀kan lọ ní ọdún. Ọ̀rọ̀ ọdún ò ní nǹkan kan ṣe pẹ̀lú zaka nǹkan oko. Ìgbà tá a máa yọ zaka nǹkan oko, òun nígbà tá a bá kórè. Àwa kórè lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta lọ́dún, a yọ zaka lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta. Ẹ̀yin ò sì kórè lọ́dún kan, ọdún kejì, ọdún kẹta, kò ní yọ zaka. Ó dijọ́ tó bá tó kórè rẹ̀ náà ni ó tó yọ zaka. Mo ní ńgbà tí ń pín bọ́lọ̀ ti pín ọ̀rọ̀ zaka, owó àti ń tó lè di owó, ẹ dákun ẹ jẹ́ á fiyèsí jàmá. Ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀ fiyèsí lèyí náà, wọ́n yìí sì yọ zaka rẹ̀. Ntí à ń pè ní tó lè dowó, òun ní tẹ́ máa bá nu tíra pé urudu at-tijara, urudu at-tijara, bí sẹ̀rí àti pè náà nù. Ntó lè dowó, ntá lè gbé tàtà gbowó ń bẹ́. Ojú kan náà ń sẹ̀rí àfi wò wọn àtowó rẹ̀ ti ń bẹ lákàntì rẹ̀ o. Lápèjúwe, èèyàn wo àkáǹtì rẹ̀ ńjọ́ fẹ́ yọ zaka, gbogbo ńtọ́ bá ń bẹ ₦1 million lọ́ bá ń bẹ.
A onízàkẹ́ wọ̀ kọ̀wọ́ lóòótọ́. Nìsọ́ọ̀bù tó kéré jù lọ́dún tá a wà ń bẹ̀ yìí ní bíi 1.9 bàbá lówó sílvà. Èèyàn ní 1 million, Ọlọ́run yọ̀ǹda rẹ̀, olówó pé ọyọ́ zaka 1 million. Àmẹ́rù ẹni yìí ń ta sìmẹ́ǹtì, ó sì ní sìmẹ́ǹtì tó wọ́ọ̀tì 2 million nínú ṣọ́ọ̀pù rẹ̀ tí ó ta. Kò mọ̀ pé sìmẹ́ǹtì náà ntí ó dowó lòun náà bí owó nínú ṣẹ̀ríà o. Kọ́dẹ̀ ẹni tí ń ta spare part, kọ́dẹ̀ ẹni tó ní supermarket, ìdájọ́ yìí náà lọ́kàn ẹ̀yin tẹ́ ń tẹ̀yìn adìẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń ta adìẹ náà, kọ́dẹ̀ ẹ̀yin tẹ́ ń ta ẹja, gbogbo àwọn nǹkan wọ̀nyí min urudi at-tijara. Gbogbo ntẹ̀yìn bá lè sọdowó, ìdájọ́ owó lòun náà nínú zakao. Kódò òfin mẹ́yìn tí ẹ ra lẹ̀ pẹ̀lú àníyàn pé a wọ́n níjọba la títì sọ́nà ibi tí wọ́n ti ń talẹ̀ yìí, yẹn bá ti la títì ibẹ̀ nísìnyí, owó lẹ̀ náà ó ṣe kínní, yọ appreciate ńgbà wọn ní tó ta, ó ti di kínní, min urudi at-tijara, ó ti di ti dowó náà nù. Bẹ́yẹn bá ra lẹ̀ pẹ̀lú àníyàn pé mo fẹ́ tà á, bówó rẹ̀ bá lọ òkè, ọba àmọ́ ti tà á lọ́dún kan, ọdún 2, ọdún 3, ọdún 4, ó máa yọ zaka rẹ̀ lọ́dọọdún o. Bí ọjà tó ní ṣọ́ọ̀pù náà tó ti tà, ó máa yọ zaka rẹ̀ o. Owó lòun náà o, owó àti ntí ma tó lè di kíni, tó lè dowó. Inú táwọn èèyàn tún fi èsì pàtàkì jùlọ ń pa zakatu urudi tijara. Ẹni ọ̀ra lẹ̀, ọ̀ra ní 1 million gbà tọ́ra, àmọ́ lónìí tó fẹ́ yọ zaka yìí, wọn ò talẹ̀ ń 1 million mọ́ níbi onílẹ̀ sí, ó ti di 3 million. Jama, zaka 1 million ní ó yọ àbí zaka 3 million? Zaka 3 million ló yọ o. Value ntọ́ fẹ́ yọ zaka rẹ̀ lọ́jọ́ tó fẹ́ yọ zaka rẹ̀. Bẹ́ẹ̀ náà lẹ́ni ó ní sìmẹ́ǹtì ní ṣọ́ọ̀bù, ẹ̀yin náà mọ iye tẹ́ rà á, ẹ̀ mọ iye tẹ́ tà lónìí. Njọ́ tó fẹ́ yọ zaka ní iye tó tà, kọ̀bá àti wọ́n sí, kọ̀bá sì dẹ̀ sí, torí wọ́n bá ipọ́ dẹ̀ sí náà ní bá láìfí. Bọ́ bá ra ní 11,000 tó padà wá di 10,000, iye déédéé 10,000 ló yọ ń zaka. Value jọ́ tá a bá fẹ́ yọ zaka, òun là á pé á kí wọ́n ẹ bá value rẹ̀, ntí mo ní nígbà lónìí ó tó yẹ báyìí. Gbogbo àwọn tá a wá wí yìí, ẹ̀mí ló la máa yọ zaka wọn? Ẹ̀kan péré lọ́dún. Bọ́ bá ti yọ tọdún yìí, máa tajà rẹ lọ nírọ̀rùn, bọ́lọ̀ bá ti ṣe ń rọrùn fún ọ. Bọ́bá kan tún di dèdè ọdún, dèdè ìgbà tó yọ lọ́dún yìí, ó tún value tó ní àtẹ̀yí tí ń bẹ lákàntì, kọ́dà àtẹ̀yí tó yáàyàn, owó rẹ tó yáàyàn wọ́n ló ní o. Jama, owó tí èèyàn yáàyàn, owó tó ń dá sí cooperative, ìwọ ló ní o, ìwọ lè ṣetán tó lò ó. Ẹ̀rí lèyí tí ò ní yọ zaka rẹ̀, òun lèyí tí wọ́n yá lọ́dọ̀ àwọn èèyàn. Olúwa ó ṣe ń rọrùn púpọ̀. Ẹni awílẹ̀ kan pé ó ní 1 million, ó sì ní sìmẹ́ǹtì 2 million, sẹ́mọ̀ kó ti wọ zaka? Òun náà wá mọ̀ pé gbogbo sìmẹ́ǹtì tó ń pè ní 2 million yìí, 500,000 péré lòun san bẹ́ẹ̀. Wọ́n yá òun, wọ́n fún un ní 1.5 ní pé bẹ́ẹ̀ bá ta tẹ́ máa mú wá kábi empower ẹ̀yin náà. Ìwọ kò ní 1.5 fún nítòsí ní Ọlọ́run òbí ọyọ zakẹ́ o. Jama, ó ní 1 million lákàntì, ó ní sìmẹ́ǹtì 2 million, ó sì jẹ gbèsè ló 1.5 million. Yọ́ọ̀yọ̀ yìí ń kó nù 3 million tó lóun níhun. Ókè ló jama, ó kù 1.5. Bọ́bá ẹgbẹ́ 1.5 yìí lé owó tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ń jọ́ tó fẹ́ yọ zaka, olúwo pé ọ yọ zaka. Kéèyàn sá ti wà sincere láàrin òun àtọlọ́run, má tanra rẹ̀.
Má dọ́gbọ́n sí i, má lọ sáré ta nǹkan tó rò pé zàkọ́ wọ̀ kí zàkọ́ má bàa wọ́ mọ́ lọ́wọ́. Bàbá ti ṣe léyìí, zaka máa fọwọ́ mọ́ni bígbà téèyàn yọ òróǹro kò nù odidi ẹran. Olúwa ní ìwà nabi sallallahu alayhi wa sallam, khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim biha. Gba zaka nu owó wọn fi fọ̀ wọn mọ́, ọ̀fọ̀ àwọn mọ́, ọ̀fọ̀ owó wọn náà mọ́. Wọn ló fi jọ jẹ́ pé gbogbo ntọ́lọ̀ ní Ọ̀yọ́ nu zaka yìí 2.5% péré. Ìwọ ló ní 97.5. Ẹni tẹ́ yìí wọn bá ti yé gbogbo ń tà ń pè ní zaka 1/40. Ìwọ ló ní kíni? Ìwọ ló ní 39. Wáànù péré lọ́lọ́ ní o mú Ọyọ zaka. Ọlọ́mọ jẹ́ kéèyàn ọjọ́ lórí ibú tí ó tún máa dọ́gbọ́n sọ̀rọ̀ zaka o. Gbogbo ẹni tí zaka bá wowó rẹ̀ dákun yọ kú, ẹ̀gbin ni, èérí ni, òróǹro ni tí ba odidi ẹran jẹ́. Ọlọ́mọsá máa ṣe ń rọrùn fún wa láti máa ṣe bẹ́ẹ̀ o. Wallahu ta'ala a'lam. Wa iyyakum.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n ní lápòjú ẹ̀kọ́ gba ọjà kan pé wọ́n gba ọjà fún mi. Ẹni wọ́n sọ fún pé ọjà tí mo gbé fún ọ pé èyí táyì kìí ṣe pé mo ta fún ọ, ọjà àgbàtà ni. Iye tí wọ́n ń ta kí ní àti iye tí wọ́n ń ta ní ọjà ní tó sì kọ́mà lápòjú ibi ráìsì sí lápòjú wọ́n máa ń tà bí òun rà ní ₦3,000. Ọ̀tí inú ọjà tí wọ́n wá rà, wọ́n rà ní 3,500 naira. Tí túmọ̀ sí pé 500 naira yẹn òun ní èrè, àmì òun ní èrè tí ń bẹ lórí ẹ̀. Wọ́n wá gbé ọjà ìfẹ́ ní ẹbí kìí tà wá. Ọ̀tí tó bá rí lérè lórí ẹ̀, àájọ jòkó, àájọ sàgbémẹ́ntì lórí ẹ̀, àájọ pín láàrin èmi àti ẹ̀. Wọ́n tọ̀ wá wò pé ṣé kìí ṣe pé yẹn jẹ ni. Torí pé wọ́n jòkó ó ṣe wàhálà, wọ́n ní èrè tó bá rí ẹ̀tún jọ pín, àbí títí ojú tiẹ̀ lọ, àbí ó sáré ojú ní ṣẹ̀rí àwọn Allah subhanahu wa ta'ala wo ilé.
Ẹni tí ó kó ọjà fẹ́nìkan pé lọ tà á, bọ́bá wá tà á, iye èrè tó bá jẹ, èmi pẹ̀lú rí ọjọ́ wa pín. Ojú wọn ṣẹ̀ríà ìwò? Ojú méjì ni ṣẹ̀ríà fi wò. Bàbá sì ti tẹ̀lé lánàá ṣẹ̀ríà, kọ̀sọ́ kankan tí èsè halali nínú méjèèjì. Àkọ́kọ́ tí a lè fojú rẹ̀ wò ní ká pè ní mùdọ́rọ́bà. Mùdọ́rọ́bà ni ẹnìkan lówó, ẹnìkan ní iṣẹ́. Bí wọ́n bá kó rẹ̀ kalẹ̀ tíṣẹ́ wọn ò kún, ọmọ wòran náà ni. Bọ́ bá padà dé lẹ́yìn ọdún 10, ibi tí ó wà náà ni ó wà, kò ní yí padà. Ẹni ó sì ní iṣẹ́, òun náà kàn mọ́ ṣẹ́ṣe ni. Nígbàtí ó bá ti lówó kápítà ojú owó, òun náà kàn mọ́ pé káàsà ọba ìpé owó ń bẹ ní, ọba ìpé owó ń bẹ ní. Torí táwọn àlùfáà lọ́lọ́ntọ́lọ́n torí ẹ̀ ṣe mùdọ́rábà ní halali fún wa nù. Wọ́n ní bọ́lọ̀ ti dáyé nu. Àwọn kan bẹ wọ́n lówó, ìmọ̀ wọn ọmọ bó láti pa owó yìí dà tí fi lékún, àbí wọn ọ̀rá yẹ. Ẹlòmíín náà mọ̀wó ṣe, àmọ́ òun náà ló lówó, òun náà tún ní ó lọ bí iṣẹ́ ìjọba látago 8 àárọ̀ dago 4 ìrọ̀lẹ́, alágo 6 ń bẹ kó tó dé. Sígbà wọn ni ó ṣẹ̀ṣẹ̀ máa lọ sí ṣọ́ọ̀bù? Ó lè mọ̀, àmọ́ kò ráyè rẹ̀. Ẹnìkan sì ń bẹ tóun ráyè, ọmọ ọráyè, àmọ́ kò sówó tí ì ra ọjà dépò pa máa wá ta ọjà. Torí náà báwọn méjèèjì bá gbọ́ yé bẹ́ẹ̀, ṣẹ̀rí àfaramọ́ kẹ́nìkan jẹ́ pé òun ló gbówó kalẹ̀, ẹnìkan ní ó máa lo àsìkò àti làákàyè àtọgbọ́n tiẹ̀ tí ó máa fi pa owó ìdá, tí ó máa fi lékún. Bàbá wa rí bẹ́ẹ̀, ntí ṣẹ̀ríà ní wọn ó ṣe náà ni pé bàbá olówó ò gbọ́dọ̀ sọ fún ẹni tí ń fọ ọjà ṣiṣẹ́ pé iye báyìí ló máa mú wá lóṣooṣù, èyí tó ọ̀pọ̀lọpọ̀ máa ṣe tí wọ́n mọ̀.
Níbi a bá ti ń ṣe mùdọ́rọ́bà, a gbọ́dọ̀ sọ fún ẹni tá a ní ọmọ lọ́ọ́ fowó ṣiṣẹ́ pé tọ́, at least gbogbo oṣooṣù kọ̀ọ̀kan o, ọgbọ́dọ̀ máa dẹ́pọ́sìtì yẹ báyìí sákàǹtì báyìí. Bí wọ́n bá ṣe báwọn, ó ti di haramu o. Àmọ́ ẹ̀rẹ́ ìtọ́ bá mu ní halali, òun lẹ́yìn tẹ́ lẹ́ni yìí wí pé tọ́ tọrọ lórí ni kọ́bọ̀ ni àjọ máa pín ni o. Èmi ọmọ mú ń bẹ́ẹ̀ ńgbọ́ pé mi mo lówó, ìwọ ọmọ mú ń bẹ́ẹ̀ ńgbọ́ pé wọ́n lọ ṣiṣẹ́, ṣẹ̀rí àfaramọ́ bẹ́ẹ̀. Ibi tí àṣìṣe ti wá wá nú ẹ̀rọ tẹ ni wọ́n sọ yìí, ẹ ló ní iye tó bá wá rí àwọn àjọ sí agirímẹ́ǹtì. À wọ́n èé agirímẹ́ǹtì ọ̀gbọ́dọ̀ mọ́ dìgbà tí èrè bá délẹ̀ o. Wọ́n ó ti ṣe agirímẹ́ǹtì kalẹ̀ kéré o tó ṣe kíni, kéré o tó délẹ̀ ni o, kí wọ́n fi ẹ̀ṣẹ́ yìí wọn, kí wọ́n tó bẹ̀rẹ̀ ẹsẹ̀ rárá, wọ́n ti panu pọ̀ pé gbogbo iye tá a bá rí báyìí la máa pín. Kọ́dà sẹ̀rí ọ̀la kalẹ̀ ké bákan ni wọ́n pín, bọ́ba ti tẹ́ra wọn lọ́rùn. Lápèjúwe, ní wọ́n bá fẹ́ wọ́n lè pa àmọ́ dá sí méjì. Gbogbo ntí ẹ bá rí lẹ́yìn oṣù mẹ́ta mẹ́ta ni àwọn náà wọ́n ó dìsáìdì yíhun náà. Ẹ̀yìn oṣù mẹ́fà mẹ́fà látò máa jókòó ni, ẹ̀yìn ọdún kọ̀ọ̀kan látò máa jókòó pa fẹ́ pínrè ní bá a láìfi. Kọ́dà mẹ́ba lẹ́yìn ọdún 2, bọ́ba ìgbérú òwò tí wọ́n ń ṣe, èyí tó pè wọ́n ni kí wọ́n dúró di ọdún 2. Àwọn òwò míì ń bẹ, èyí tó pè yín ni kẹ́ ẹ dúró di ọdún 1. Àwọn òwò míì sì ń bẹ, èrè pín lọ́sọ̀ọ̀sẹ̀. Kọ́dà àwọn òwò míì ń bẹ, èrè pín jojúmọ́. Ẹni ó gbé mọ́tò fún yẹn mùdọ́rábà, àbọ̀gbọ́kadà fún mùdọ́rábà, èyí wọn ò ṣẹ̀ṣẹ̀ nídìí oṣù. Ẹ lè máa pín èrè yín ní kíni lójoojúmọ́. Èèlò lẹ pa lónìí o. Àmọ́ kó tó di pé wọ́n pawó, jojúmọ́ lẹ fẹ́ máa pín ní, ọ̀sọ̀ọ̀sẹ̀ ní, oṣooṣù ní, ọdọọdún ní, agirímẹ́ǹtì ní gbọ́dọ̀ ti wà ńlẹ̀. Bóòlù agirímẹ́ǹtì wọn wà lọ, òun ni mo wí hùn. A gbogbo ètò ẹ bá rí o, a sàsí méjì. Ẹ̀yin ó mú ìdajì, èmi ó mú ìdajì. Ẹ̀yin ni wọ́n ń pè ní 50-50. Ìwọ ó mú 50%, èmi ó mú 50%. Mo wá ní sẹ̀rí òtún láàsì yín gba pàṣẹ́ntéèjì kan. Bọ́bá wù yẹn lé pé ẹja máa ṣe ní 40-60. Ẹnìkan ó mú 60%, ẹnìkan ó mú 40. Tọ̀, ta ni ó mú 60? Sẹ̀rí ọ̀dá sí. Bẹ́ẹ̀ bá gbọ́ yé láàrin ara yín gbá, ìwọ tó pé wọ́n lọ́ọ́ ṣe wàhálà, ìwọ máa mú 60. Èmi tẹ́mi kàn gbé owó kalẹ̀, èmi ó máa mú 40. Bó sì wù yẹn ṣe ló dì. Gbogbo ọ̀rọ̀pọ̀ rọrùn máa ní kéèyàn tó rí owó tẹ́mi náà gbé kalẹ̀ yìí, 60 tèmi tí mo lówó o. Bọ́bá tí Ọlọ́run 40% ní tiẹ̀. Gbogbo ń tẹ́ bá agree lé lórí, àmọ́ ẹ gbọ́dọ̀ agree kẹ́ tó bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹni tí ó bá nírò agreement yìí tí wọ́n fi lọ́ọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ mùdọ́rábà nínú ṣẹ̀ríà, ó di mudarabatun fasidatun. Mudarabatun fásida. Ó di mùdọ́rábà tí ó wà valid, is invalid, kìí ṣe mùdọ́rábà mọ́. Ẹ wá bí àwọn àfáà pé kí lọ́nà àbáyọ. Ọ̀nà àbáyọ ń bi mùdọ́rábà fásida, òun ni pé tatahawwalu ijaratan, tatahawwalu ijaratan. Ìwọ ẹni tí wọ́n bá kúrò ẹjọ́ bẹ́ẹ̀ wá bá pé tọ́, alájọ máa sọ wà máa sọ pé báyìí la máa pín. Nígbà wa dé tán tí èrè dé tán, àwa gbọ́ra wa yé pé iye báyìí la gbà, ẹ̀yin náà ẹ ṣe ṣe bẹ́ẹ̀. Ṣẹ̀rí àti mọ̀rú eléyìí ló ti wí fún yín pé kówó tó dé agreement ṣeé ṣe. Bó bá ti délẹ̀ tán, ṣètọ́ ni owó ti yé sí i. Àmọ́ bẹ́ẹ̀ bá ti lágrímẹ́ǹtì tó ti ṣáájú, èyí wọn rọrùn. Wọn aláwọn ò ní tọ̀. Ọ wá ní máa sọ fún wọn pé ọ̀dà, ẹ ṣe 50-50, mùdọ́rábà kọ́ ń mọ́ o. Ó ti di mudarabatun fasidatun tatahawwalu ijaratan. Ntọ́ wàá fún wọn ni pé ọ̀dà, ntọ́ kù ni pé mùdọ́rábà yín ò lè wọ́ọ̀kù mọ́, bẹ́ẹ̀ bá bẹ̀rẹ̀ míì ló kù. Àmọ́ ẹ̀rẹ́ yìí tẹ́ ti ṣiṣẹ́ oṣù 6 yìí, ẹ ti ṣiṣẹ́ oṣù 3 yìí, Ẹ ti ṣiṣẹ́ ọdún kan yìí, ó ti di tí sẹ̀ríà ń pè ní kíni? Ìjára. Kíni jẹ́ ìjára? Employment. Wọ́n wá treat ẹni ó gbówó kalẹ̀ bí employer, wọ́n ó treat ẹni tó ṣiṣẹ́ bí kíni? Employee. Sẹ́mọ̀kẹ́ bí yẹn bá sì jẹ́ employee náà, employee náà yóò gbowó oṣù. Wọn ò sì lágrímẹ́ǹtì pé ló láà fún ọ lówó oṣù. Ẹ wà lóhun tí wọ́n ń pè ní ujratul mithli, ujratu al-mithli, bí sẹ̀rí àti tónù. Ẹ wà pẹ́ nìkan dá sí ẹni ó ní experience irú sẹ́wọ̀n pẹ̀tọ̀ bẹ́yẹn bá ṣe irú iṣẹ́ báyìí fún yàn láàrin oṣù 3, èló lẹ́ẹ̀ máa san fún? Iye tí wọ́n bá máa san fún irú wọn ń lọ wà fún. Kò wá gbọ́dọ̀ complain kó kéré, ìwọ náà sì gbọ́dọ̀ complain pé ọ̀pọ̀, kò lè ṣiṣẹ́ fún ọ lọ́fẹ̀ẹ́. Ní environment bí tẹ́ ń gbé, nílùú tẹ́ wà, inú ọjà tẹ́ wà, ẹ wọ ẹni tó jẹ́ khabiru tó ní experience rẹ̀. Ìgbà bẹ́yẹn bá ṣerú iṣẹ́ báyìí fún yàn, ọdọ̀sù kẹta tí wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́, ọdọ̀sù kẹfà, ọdọọdún kan, èèlò ni ẹ máa fún irú wọn? Irú ẹ̀ ni wọ́n san. Bẹ́ẹ̀ bá ti wá yanjú yíò tán, ẹ wá jẹ́ wọn mọ̀ pé ẹ lè bẹ̀rẹ̀ mùdọ́rábà tuntun o. Ẹ ti wá ní agreement tí sẹ̀ríà ní ẹ ní pé tọrọ ní kọ́bọ̀ ní o, báyìí la máa pín. Torí náà bí wọ́n bá ṣe bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni ti wí bá láì fi ọ̀dà. Ẹ wá rí ẹni tó ń wá ń gbọ́ yé lọ bíi pé ìwọ ò ṣe wàhálà, èmi mo ṣe wàhálà, ọwá tún ní àjọ mọ́ pín. À òun lòún rò lọ bẹ́ẹ̀. Ọ̀dà bó ti gba owó yìí nísìnyí, èrè ló délẹ̀ lójú rẹ̀ fi ràn mọ́ pé òun lòun ó kó. Bọ́ bá jẹ́ lọ́ọ̀sì ńkọ́, ta ni ó fara gbà? Ẹni ó lówó ní ó fara gbà. Ṣẹ̀ríà ẹ̀sìn déédé ni, òfin déédé ni. Gbogbo ẹni tí ó fara gbá nǹkan kan, ó gbọ́dọ̀ láǹfààní tóun náà rí ń bẹ̀. Òun ló fi jẹ́ pé ní òfin mùdọ́rábà, gbogbo lọ́ọ̀sì tó bá ṣẹlẹ̀ nù mùdọ́rábà, ta ní fara gbá? Ẹni ó lówó. Ẹlòmíì lè mọ̀ wá wò pé à ó ní ẹni tó ṣiṣẹ́ òun wá ní fara gbá nǹkan kan, òun náà fara gbá o. Sẹ́mọ̀kóhun náà ń retí pé wọ́n pín òun lérè, ó ṣiṣẹ́ oṣù 3, ó ṣe oṣù 6, kódò ó lè sọdún kan, kọ́bọ̀ òun náà nígbà o. Bí n tẹ́ fi bẹ̀rẹ̀ òwò ọba ti lé sí 1 million lẹ́kó fún ọwá dì parí ọdún kan tẹ́lẹ̀ fẹ́ ṣèṣirò owó, 900,000 lórí kó kalẹ̀, àtèrè àti ojú owó. Bàbá oní 1 million ti mọ̀ pé tọ́ ọlọ́mú wa bẹ́ẹ̀ nù, 100,000 ló wọ́n fara gbà wọ́n. Mo rò póyé kí ni lọ́ọ̀sì tiẹ̀ ni ó ṣiṣẹ́? Onígbóhùn náà ṣiṣẹ́ ọdún kan láì ní nǹkan kan tí ó gbà. Torí náà kìí kọjọ́ bóun ti wí nìgbé mi ni èmi tí mo ṣe wàhálà, ìwọ tó ṣe nǹkan kan, òun náà ṣe 10 o. Torí náà bó ti rí nù. Inú ọ̀rọ̀ mùdọ́rábà táwọn èèyàn máa ṣe mistake rẹ̀ kódà kọ́dà nù tó lè ba mùdọ́rábà jẹ́, òun ni kéèyàn ó pé ẹ máa mú 10,000 naira wá láwọn olójoojúmọ́ yìí, gbogbo ń tó bá wá lé lẹ́yìn ìgbà wọn o, ẹ̀yẹ máa kó lọ. À mùdọ́rábà kí mùdọ́rábà nù o, àìṣe mùdọ́rábà báwọn bí ọba lé máa ń kọ́. Mùdọ́rábà pé ẹ máa kó, ẹ sá máa mú iye báyìí wá, gbogbo iye tó bá wá jù báwọn lọ, tó bá lé lẹ́yìn ìgbà wọn, ẹ̀yin lẹ́ní, ẹ̀yin wọ́n ṣe mùdọ́rábà o. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń ṣe bẹ́ẹ̀, ẹ lọ jáwọ́ ń bẹ̀ o. Mùdọ́rábà tí ò dá lè yín o. Mùdọ́rábà ni pé àmọ́ iye tọ́lọ́run ó pè á jẹ lérè o, àmọ́ gbogbo iye tá a bá jẹ kò rújú. Bá a bá jèrè 1 million, sẹ́mọ̀ké 50 50, 1 million lójútùú, 500,000, 500,000. Tọ́ bá a bá jèrè 100,000 péré ńkọ́, sóhun náà lójútùú, 50 50 rẹ̀ náà lójútùú. Ìyẹn ni pé wọ́n ó mú 50,000, ẹnìkejì rí ó mú 50,000. Kọ́dà bẹ́ẹ̀ sì jèrè 1 naira, 1 naira náà ṣe pín sí 50 50, ẹnìkan ó mú 50 kọ́bọ̀, ẹnìkejì ó mú ntí sẹ̀rí àfaramọ́nù. Àmọ́ ẹ máa mú iye báyìí wá, mo ti mọ̀ pé yóò ju bẹ́ẹ̀ lọ, ẹ gbòye tó bá wá lé o, ẹ̀yin lẹ ní o, kò bá mu bẹ́ẹ̀ o, kò.
Ọba mú bẹ́ẹ̀ nù sẹ̀ríà. Èyí tí ọba amútọ́jọ eléyìí káfíhùn náà kún ọ̀rọ̀ ń pa òwò nù sẹ̀ríà. Olúwa gbà wá láyè ká máa ronú ìrònú tuntun bàbá ti forí sọ kínní, bàbá ti forí sọ sẹ̀ríà. Èyí tí mo fẹ́ wí yìí kọ́dà kò sí nínú tíra lọ́pọ̀lọpọ̀ tíra fíkíù, ọ̀sẹ̀sẹ̀ dé ni. Nígbà àwọn èèyàn ń ṣe mùdọ́rábà ni wọ́n tún járú ọgbọ́n bẹ́ẹ̀. Àwọn àlùfáà sì fojú sẹ̀ríà wò wọ́n ní òsín tó burú mbẹ̀. Òun ní tá ń pè ní incentive. Kí ni mo pè é? Incentive. Àwọn tí ń ṣe mùdọ́rábà lónìí, àwọn míì máa ti wo yóò ti study market. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń ṣe mùdọ́rọ́bà ńláńlá ìdí ẹ̀wùlẹ̀ jálù, àwọn tí máa lọ study gíní, ẹni tí ó kó 10 billion kalẹ̀ fẹ́ nìkan, tí ó gbé 5 billion kalẹ̀ fẹ́ nìkan, yọ kàn wá jálù pé iye tó bá mú wá, òun gán ti mọ iye tó lè mú wá. Wọ́n ti láwọn tí bá wọn study rẹ̀, àwọn tó kẹ́kọ̀ọ́ rẹ̀, ẹni ó ṣe marketing, ẹni ó ṣe accounting, gbogbo ẹ̀ làwọn ti mọ̀ pé ní market yìí o, kò sí ọgbọ́n tó dá sí, ọgbọ́dọ̀ tó yẹ báyìí tí ó máa jáde o. Kí wá ni wọ́n ń pè ní incentive? Wọ́n wá sọ pé wò ó, ìnáwó náà rí, èmi náà, èmi gan ti ṣòwò yìí rí, mọ̀mọ́ iye tí máa jáde láàrin oṣù, bí ẹni tóun náà ti ń wa ọ̀kadà rí tẹ́lẹ̀, tọ́lọ̀ ń wá ṣiṣẹ́ míì fún un tó gbé wá, kò sí bójúbójú kan bẹ́ẹ̀, èmi náà máa wá kíní tẹ́lẹ̀, mọ́ máa èèlò ní máa jáde minimum, mọ́ máa ti máa jáde o. Torí náà kárò yọ máa sí pé àtà lónìí àtà lọ́la o. Àmọ́ tí wọ́n ń pè ní incentive tí ọmọ ànábì Ádámọ̀ gbọ́n tíṣẹ̀rí ò sì takò yìí, òní pé ń gbò ti mọ̀ bẹ́ẹ̀, tó ti mọ̀ pé lápèjúwe ₦50,000 average lè lèèyàn máa pa. Ó lè wá sọ fún un pé àmọ́ gbogbo ọjọ́ tẹ́ bá pa ju ₦50,000 lọ o, a ní apply 50-50, 40-60 mọ́ o, ẹ̀yin lẹ ní gbogbo ẹ̀. Ṣe máa àǹfààní tó ń fẹ́ rí ń bẹ́ẹ̀? Àfọ onímùdọ́ríbù àfi tó bá rẹ̀ ló kù, yóò ṣe iṣẹ́ tí èkọ́kọ́ rí 50,000, torí pọ́ mọ̀ pé lẹ́yìn kí 50,000 yóò pé, òun lòun ṣe kíni, òun lè lè tó kù. Eléyìí ti garanti pé gbogbo àmọ́ àròjọ pé àtà lónìí àtà lọ́la yọ wá bóun ó ti tà. A sì kọ́ lòfin mùdọ́rábà, 40 lọ́wọ́ apani, 30 lọ́ pani, ó pé 50 tá a ti rò náà ni bá ti máa pín ní. Àmọ́jọ́ tọ́lọ́run bá tiẹ̀ wá ní ọkọjá 50, o ti mọ̀ pé wọ́n ló ní. Àwọn tó ti dán wò láàrin ọdún kan, ẹjọ́ tí ò ní pé 50 ọ̀wọ́n, torí pé bàbá mùdọ́ríbù náà fẹ́ kọ́ máa tayọ 50 ní tiẹ̀ náà ó fi rú gẹ́gẹ́ sí lápò. Ọgbọ́n wọn ò sínú tíra pẹ̀lú àwọn oní bísínẹ́sì lọ́dọ́gbọ́n rú yíhun, wọ́n sì fi lọ àwọn àfa àwọn ní òsín tó burú mbẹ́. Nínú sẹ̀ríà, al-aslu fil muamalati al-ibaha. Wọn là ń kìlọ̀ fún gbogbo ẹni tí máa fi ìdájọ́ bá ti dájọ́ ẹ̀sìn tí ń fi ń dájọ́ commerce, tí ń fi ń dájọ́ business, ẹ̀ lọ́ọ́ ṣe pẹ̀lẹ́, sẹ̀ríà ò tó bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni pé àríro eléyìí rí ọ̀gbọ́dọ̀ gbé wọ́bẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn ni pé kí ni a wọn ọ̀pá ànábì kírun rí báyìí rí, ànábì ọ̀gbárò àwẹ̀ báyìí rí, ọ̀gbọ́ bá gbé dé bídíà lọ́fẹ́ ṣe. Kò sí bídíà nù bísínẹ́sì, kò sí kíni, kò sí bídíà nù bísínẹ́sì bá ànábì ti gbé kalẹ̀ nù sallallahu alayhi wa sallam. Antum adira aw a'lamu bi umuri dunyakum, ànábì ló wí bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Torí náà ẹ dákun, ẹ jẹ́ àṣẹ pẹ̀lẹ́ o. Ntẹ̀yìn ọba máa ń pa rẹ̀ kókó wọn máa ń pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ làákàyè táwọn ẹlòmíín máa fi dájọ́ ọ̀rọ̀ commerce, business, trade, ntí wọ́n ké ń pa báàbù tọ̀hárà, báàbù sọ̀láàtì ni wọ́n ń transfer lọ bẹ̀, kò sì jọra wọn, kò jọra wọn. Ẹ̀rí kọ́ńdà níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni àwọn àlùfáà ní al-aslu fil ibadati al-man'u, al-aslu fil ibadati al-man'u.
Amma al-aslu fil muamalati fal ibaha. Opposite làwọn méjèèjì. Torí náà bó ti jẹ́nu ọ̀nà kanu. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí wọ́n bá fẹ́ náà, wọ́n lè gbé gbàbẹ̀ tí wọ́n bá ti tẹ̀lé ìlànà. Òun ni kí wọ́n ó ṣe ní wàkálà. Kí wọ́n ó ṣe ní kíni? Wàkálà. Yọ wá jẹ́ wàkálà tún bi ajrin. Wàkálà tún bi ajrin. Òun ni a lè pè ní pé ẹ máa ṣiṣẹ́ pẹ̀lú commission. Yín máa fún yín ní kíni? Commission. Èyí wọn ò lè wá gbé lórí pé iye tẹ́ bá pa, iye tẹ́ bá pa njojúmọ́ kọ̀ọ̀kan, 10% jíjìn, 20%. Ọ̀rọ̀ ẹgbẹ́ jọ ń pínrè kọ́ o. Iye tẹ́ bá pa ńjọ́ kan, owó ọ̀yà, owó ọ̀yà, owó sẹ́ẹ̀tì òun ní kíni? Ìdá 10 nù tẹ́ bá pa lójúmọ́ kan. Èyí là ń pè ní kíni? Wakalatun bi ajri. Gbogbo ẹ̀ náà ló wà ní òfin tó dé, ló lófin tó tú. Ẹ̀rí ní òfin wàkálà tí a gbọ́dọ̀ fi èsì, òun ni pé ẹni tá a bá pè ní wàkílù yìí, ṣẹ̀ríà ní fahuwa aminun, fahuwa aminun, àmánà la gbélé lọ́wọ́. A gbọ́dọ̀ túláàsì rẹ̀ wípé èéṣe tẹ́ mú iye báyìí wá lónìí. Ntẹ́ sọ fún ní pé gbogbo ntẹ́ bá pa o, iye báyìí ní kíni, iye báyìí ní tìyín bẹ́ẹ̀. Kọ́dà bí ọba sì ṣe póun ni ó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí nǹkan ní bá yíwọ́ náà, ọ̀kadà yìí ọwá ṣèṣì kókòtò, táyà fọ́, a gbọ́dọ̀ póun ní kọ́ lọ wá táyà mìíràn o, torí pé àmínú ni, àmánà lágbélé lọ́wọ́. Àyàfi bá a bá lè establish rẹ̀ pé ìwàkuwà rẹ̀ ló fi lọ kó sí kòtò. Níjọ́ a bá rí bẹ́ẹ̀ pé ìwàkuwà rẹ̀ lè lọ kó kòtò, òun ní ọ̀sánwó táyà ò tọ́ fọ́. Gbogbo eléyìí ní ṣẹ̀rí àlàkalẹ̀. Èyí tó bá tún kù, ẹbí àwọn àlùfáà tí ó bá mọ̀. Àmọ́ ní méjèèjì yìí, kò sí èyí tí wọ́n lò ń bẹ̀ tí ó bá ṣẹ̀rí àmọ́. Kódà ó tún kú ọ̀nà kẹta, ọkọ̀nà kẹta, wọ́n lè gbé gbọ̀nà míì náà. Mo fi ní sẹ́ rọ̀rọ̀ tìjára, ọ̀rọ̀ à ń tà à ń rà ọ̀fẹ́jú, ó sì wà very very flexible. Èyí ṣe ń téèyàn rìn kan wọn kankan lérí rẹ̀ mọ́. Ọ̀nà kẹta tí mo rántí nísì tí wọ́n lè gbé gbà ni pé wọ́n lè lò ní ìjára, mùdọ́rábà, wàkálà. Bí wọ́n bá fẹ́, wọ́n tún lè lò ní kíni? Ìjára. Ìjára ni pé ó fẹ́ máa rẹ́ǹtì ẹ̀. Ìyẹn ni pé àdéhùn tí ó wà láàrin wọn ni pé yín máa gbé ọ̀kadà yìí fún yín jojúmọ́, yín máa gbé mọ́ríwá fún yín jojúmọ́, èmi yín ò dòwò pọ̀ o. Èmi yín ò ṣe kíni? N ò dòwò pọ̀, mú ìṣe bísínẹ́sì o. Yín máa fi rẹ́ǹtì fún yín jojúmọ́, iye báyìí lẹ́sìn máa san. Èyí wọn ò ní di pàṣẹ́ntéèjì o. Ìwọ ló dìsáìdì pé bẹ́ẹ̀ bá ti gbé kẹ̀kẹ́ yìí kúrò nílé mi o, bẹ́ẹ̀ bá ń gbé padà bọ̀ wá ní ìrọ̀lẹ́ o, ẹ mú iye báyìí lọ́wọ́ o. Sọwárí tó ń fi yàtọ̀ fún wàkálà, tó fi yàtọ̀ fún mùdọ́rábà, kò sáròyé àta o. Ọba gbé kẹ̀kẹ́ kò ń lé rẹ̀ tán, kó o sì jáde kó ní wọ́n ń kó mọ́ nbì kan kó páàkì ẹ̀, kó wá jòkó mẹ́ẹ̀dìrọ̀lẹ́ ọmọ ṣe fàájì. Ọ̀rẹ́ǹtì kẹ̀kẹ́ rẹ̀ fúnjọ́ kan ní ọ̀sánwó kíni? Ọ̀sánwó rẹ́ǹtì o. Ó lò ó lò ó. Ntí ó fi yé wa ni pé bí ẹni ọ̀rẹ́ǹtì ṣọ́ọ̀bù ni, ọwọ́ ní bẹ́ẹ̀ rí bá tajà mẹ́ láti bàtà àti rẹ́ǹtì ẹ̀ náà. Ìwọ lọ ní òwú kọ́ tajà. Ọ̀rẹ́ǹtì ṣọ́ọ̀bù nísìnyí, ọkọ̀ àgádágodo bò ó. Ọwọ́ adẹ́yìn ọdún kan, ẹni ó ní ṣọ́ọ̀bù ní ẹ̀ sanwó ọdún mi ò ní, ẹbẹ́ rí bá ti bẹ̀rẹ̀ ọjà. Kò sí yìí bí ìjára o. Ìjára ni pé mo ti fi rẹ́ǹtì fún yín. Ẹ lò ó, ẹ lò ó, ẹ̀yin lẹ mà. Bí wọ́n bá fẹ́ báyìí pé yín náà ni ó pè wọn, wọ́n lè ṣe tí wọ́n máa gbà lójoojúmọ́, àbọ̀sọ̀ọ̀sẹ̀, àbọ̀sọ̀ọ̀sù, pẹ̀lú àníyàn pé mo fi rẹ́ǹtì fún ọ. Wallahu ta'ala a'lam. Wa iyyakum.
Naam. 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 Ọ̀dà. Lọ́ọ́ ta wa. Ọ̀dà, ó ti yé, ó ti yé. Ìmáàmù tó mú kan wá pé ṣé wọn ò lè gbé gbọ̀nà mùrọ́báhà ni? Wọn ò lè gbé gbọ̀nà mùrọ́báhà torí àníyàn tí ń bẹ ń bẹ. Sẹ́rí tó bá ti ní mùrọ́báhà, òun kò ní kẹ̀kẹ́ òun mọ́ o. Inú tí ẹ sì wí kalẹ̀ yìí, ẹni yìí ọ̀fẹ́ kọ̀fẹ́ ju kíni, kọ̀fẹ́ ju kẹ̀kẹ́ lẹ̀ o. Òun náà ló sì fẹ́ máa ní o. Ọlọ́wọ́n san yín lẹ́san dáadáa pẹ̀lú èyí tẹ́ dákọ̀ yìí náà. Ẹlòmíì ọmọ yàtọ̀ ẹ̀ nǹkan da gbogbo ẹ̀ pọ̀ ni. Wọ́n bá ṣe mùdọ́rábà, ìdájọ́ mùrọ́báhà ni wọ́n máa dá. Wọ́n bá ṣe mùrọ́báhà, ìdájọ́ tó ń ka nù tíra mùdọ́ ẹ ti béèrè kan báwọn náà rí mọ́sálásí yìí táwọn tó ń ṣe mùdọ́rábà tí ń gbẹ́dájọ́ mùrọ́báhà lé lérí. Ẹjá bẹ̀rù Ọlọ́run. Sẹ́rí tí ń jẹ́ mùrọ́báhà, àpètàn rẹ̀ ní pé kí ni? Bay'u al-murabaha. Kí ni jẹ́ bay'u? Sale. Ntẹ̀yìn bá ti ta òun kò ní ma o. Torí náà pẹ̀lú àníyàn tẹ́ fi ló béèrè yìí, kò lè sọ ọ́ di kí ni? Murabaha. Àmọ́ ká sọ fẹ́ ni ọba fẹ́ ṣe murabaha náà, ẹni ọba fẹ́ fi kẹ̀kẹ́ tiẹ̀ àbírin iṣẹ́ tiẹ̀ tóun fẹ́ ṣe ní kíni? Murabaha. Àkọ́kọ́ ńtọ́ gbọ́dọ̀ mọ̀ ni mo ti wí fún ọ̀hún, ọ̀fẹ́ ní mánu o, ọ̀fẹ́ ṣe kíni, ọ̀ gbọ́dọ̀ claim ownership lórí ntó ti ta o. Ntẹ̀yìn ta ni wọ́n ń pè ní kíni? Murabaha. Ìyẹn ni pé ó gbé kẹ̀kẹ́ yìí fún àwọn kan náà ń ṣe, yọ wá sọ pé ó máa sanwó yìí díẹ̀díẹ̀, ó máa sanwó yìí. Ọ̀rọ̀ iye tẹ́ pa á máa pín kọ́, ọ̀rọ̀ commission kọ́, ọ̀rọ̀ pé ẹ máa sanwó kẹ̀kẹ́ àbí mọ́tò tí mo ta fún yín, oṣù 6 lẹ́wàá fi san o, ọdún 2 lẹ́yìn san o, lágrímẹ́ǹtì ara wọn sẹ̀rí òtún láàsì wọn gẹ́gẹ́ bákan ni wọ́n ṣe. Iye báyìí lẹ́ẹ̀ máa san lóṣooṣù, iye báyìí lẹ́ẹ̀ máa san lọ́sọ̀ọ̀sẹ̀, kọ́dà bẹ́ẹ̀ fẹ́ lé pé báyìí lẹ́ẹ̀ máa san ní ojoojúmọ́. Owó kíní san jàmá? Owó ọjà tí ó ti rà, owó ọjà tí wọ́n náà ti tà. Níta bá sì ti ta, àwa ká nímọ̀ o. Inú sẹ̀ríà, níta ń pè ní bẹ́yìí sale, wọn á ní yankulul milkiya, ìmọ̀ transfer ownership, ìwọ kò nímọ̀. Ibi ilẹ̀ ti rí common error tọ́pọ̀lọpọ̀ àwọn ọmọ ya wa ń ṣe. Mo dáhùn eléyìí nínú àwẹ̀ ńgbà tafsiru. Wọ́n ṣe murabaha, ìpéye báyìí ni mo ta kẹ̀kẹ́ fún yín o, ẹ máa sanwó díẹ̀díẹ̀. Àfa wa ń sanwó, ń sanwó lọ, ń sanwó lọ, ńgbọ́ san dáàrin kan, owó yóò dédé mọ́. Yọ wá pé ń gba kẹ̀kẹ́ mi o, à kẹ̀kẹ́ rẹ kọ́ o. Bẹ́ẹ̀ bá rí owó sánmọ́, ẹ bá ń gbé ọ̀kadà mi o, à ọ̀kadà rẹ kọ́ o. Yóò yẹ o. Bàbá wọn pé ọ̀fẹ́ ju ownership rẹ̀ lẹ̀, má lọ bí murabaha o. Ńjọ́ bá ti ṣe murabaha, ìwọ kó ṣe kíni? Ìwọ kó ní ma o. Kí ló jẹ́ ọ́? Owó rẹ̀ ló jẹ́ ọ́ o. Ọ wà bó ti gba owó rẹ̀. Gbogbo ọ̀nà halali téèyàn bá fi sìn yàn ní owó, o lè fi sìn. Àmọ́ bẹ́ẹ̀ bá ti rówó ń sánmọ́, ńbọ̀ àgbà mọ́ríwá mi, àbí ẹ̀yin náà tẹ́ ń da sí wọn gbé nǹkan rẹ̀ fún bọ̀ bá rówó sàn. À nǹkan rẹ̀ kọ́ o, nǹkan rẹ̀ kọ́ o. Ntó pè rẹ̀ ló ti ṣe from day one, ó ti ta fún owó ni ó ṣe kíni, owó lọ jẹ́. Eléyìí náà, àwọn kan tún ti wá gbọ́n ọgbọ́n kan, àwọn àlùfóun ṣe rí àsì ní ọ̀la ìbí. Àrò ọgbọ́n tí àwọn kan gbọ́n lónìí, à ń pè kíní kan ní rọ́hánù, àfi nǹkan dégò. Èyí tá a mọ̀ nínú tíra ni pé ó mú nǹkan kan wá. Irúgbà tó fẹ́ ra kẹ̀kẹ́ yìí nísìnyí, yọ wá pé kí ọba dá mi lójú pé ẹ sanwó, yọ wá ní ẹ má wọrí. Mo ní ṣé kẹ̀kẹ́ lọ fẹ́ ra?
Ó lè wá lóhun ní ẹ̀rọ lọ́ta, ẹgbẹ̀rọ lọ́ta yìí, njọba tó sanwó ni ẹ tó gbé fún mi padà. Anabi náà ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi wasallam. Òní yàrá wa Aisha òní tuwufiya nabiyyu sallallahu alaihi wasallam wa dir'uhu marhunatun inda yahudi. Nígbà anabi kú sallallahu alaihi wasallam, diri'u asọ́tà anabi máa wọ̀ ní nǹkan ẹja ní nǹkan ogun, awárí wọn ní bẹ lọ́dọ̀ Yahudi. Anabi ra nǹkan kan lọ́dọ̀ ẹ̀, ó fi dúó. Káfí nǹkan dúó fẹ́ ni ajẹ́ lówó ọba àmúnú sẹ̀ríà o. Ọ̀nà wo làwọn kan wá gbọ́ náà dọ́gbọ́n ráhánù lọ lónìí, kò sì tako sẹ̀ríà. Àwọn àfa àti kojú sẹ̀ríà wọn ní bí ẹ̀yin tó gbọ́n lọ́nu bá láì fi kò tako sẹ̀ríà. Sẹ́ẹ̀mọ́ tí wọ́n ń ṣe lónìí, ní tí wọ́n ta òun gan ni wọ́n sọ di ráhánù. Kẹ̀kẹ́ òun gan ni wọ́n sọ di kíni, wọ́n sọ di ráhánù. Èyí tó ẹsẹ̀ máa lọ́wọ́ ẹ̀rọ lọ́ta míì wá kọ́ ẹ lè sàgírímẹ́ǹtì bó ti ṣe lẹ́ẹ̀kan òun náà pẹ́tọ́ mo ti ta kẹ̀kẹ́ yìí fún yín o, ẹ̀yin lẹ ní o, ẹ máa san owó yìí fún mi. Àmọ́ tí ó wù mí kẹ́ ẹ fi dúró òun náà ní kẹ̀kẹ́ yìí, ẹ má wulẹ̀ lọ́ọ́ mú nǹkan mi wá. Torí pé sẹ̀ríà ní gbogbo ntẹ́ ẹ bá nílẹ̀ lè fi dúró, ẹ sì ti ní sẹ́gẹ́tì lọ́jíìkì ń. Sẹ̀ríà ní gbogbo ntẹ́ ẹ bá ní lẹ́lẹ́ ṣe kínní lẹ́lẹ́ fi dúró, ẹ sì ti ní, mo ti ta fún yín, èmi ò sì fẹ́ nǹkan mi, eléyìí náà mo fẹ́ kẹ́ ẹ fi dúró, kọ̀ láì fi nu sẹ̀ríà o. Ṣé máa nfààní tí wọ́n fẹ́ fàyọ̀ ń bẹ̀ yẹn? Èyí ń ní jọ́ tí ọba rówó san mọ́, ó lè gba kẹ̀kẹ́ ń lọ́wọ́ rẹ̀ pẹ̀lú agirímẹ́ǹtì yín pé kẹ̀kẹ́ yìí náà lè dúró, ó wá gbé lọ́jà, ó lù ń gbàǹjo, ọ̀lẹ́tọ̀ yìí ń òun náà ló ní, àmọ́ ti fi ṣe kínní, ó ti fi dúró. Bẹ́ẹ̀ ọba sì ti rówó san mọ́, ìtumọ̀ ẹ̀ náà ní pé tọ́ ntí mẹ́ dúró yìí ẹ̀ fi dí ẹ wà wẹ́ni tí ó rà ní a third party pé tọ́ sẹ́ẹ̀ ní di mariwa o, sẹ́ẹ̀ ní di kẹ̀kẹ́ o, sẹ́ẹ̀ ní di ọ̀kadà o, ẹ̀ bá wa ta ọ̀ wá gba owó tiẹ̀. Láìpẹ́ yìí níbi ìjẹrin àbíjẹta, àwọn kan bí mi ní béèrè lẹ́kọ̀ọ́ látẹ̀kọ́. Kí làwọn béèrè ní pé mo ní gbogbo ẹ̀ ń ṣẹ̀rí àti dá sí. Àwọn ní kẹ̀kẹ́ yìí nísìnyí bá a bá ta owó tá a ta pọ̀ ju owó tó kù jẹ́ ọ̀sán lọ. Kẹ̀kẹ́ 1 million, ó ti san 800,000, èèlò ló kù jàmọ́? Ó kù 200,000. Níbi ó sì lo kẹ̀kẹ́ yìí dé, bẹ́ẹ̀ bá lu gbàǹjo yọ tán 600,000, yọ tán 700,000. Ńgbọ́ bá tán 600,000, ṣé tí ọ wàá dè ló o ti gba 800, ó tún gba 600, 1 million sì làdéhùn yín. Àà sẹ̀rí èèyàn kò gbà ká yanra wa jẹ́ o. Ọlẹ́tọ̀ àti fọ́ọ̀sì ẹ̀ ta kẹ̀kẹ́ tó fi ṣe kínní, tó fi ṣe kínní, tó fi dúó rọ́hánù, kẹ̀kẹ́ tó fi ṣe rọ́hánù. Àmẹ́tọ̀ rẹ̀ ọ̀tá yóò owó tiẹ̀ tó jẹ́ ọ́. Ẹ má gbàgbé nípìnlẹ̀ mo ní kí ló jẹ́ ọ́, owó ló jẹ́ ọ́, kò jẹ́ ọ́ kẹ̀kẹ́ o, òun ló ní kẹ̀kẹ́ o. Àmọ́ fún rẹ̀ náà ló fi kẹ̀kẹ́ yìí dúó. Kẹ̀kẹ́ tó wá fi dúó yìí, bẹ́ẹ̀ bá tàn 600,000, èèlò ń tiẹ̀ ń bẹ́ẹ̀ 200,000, òun ló ní 400,000 tó kù. Ọkọ̀ fún cash pé tọ́ mo ti àti rí kẹ̀kẹ́ yín ta 600 láta, ẹ̀mí ti yọ 200 tẹ́ jẹ mí, 400 yín ni. Bọ́bá sì wá ní ìdá míì, kẹ̀kẹ́ yìí sẹ́mọ̀kẹ́ 800 mo ló ti san, bóyá 200 lọ́sàn, ó kó 800, ń sì ń lo kẹ̀kẹ́ lọ. Ńgbà gbé kẹ̀kẹ́ ta ata kẹ̀kẹ́ ní 600,000, ṣé sẹ̀rí ọ̀ wá pé ẹ faramọ́ báwọn náà? Kò sẹ̀rí yìí pé afaramọ́ tí ò tẹ̀yàn lọ́rùn o. 600,000 tá a ta kẹ̀kẹ́ yìí, ó ti san èlò tẹ́lẹ̀, ó dè ló, ó pè ló, 200 ń bẹ lọ́rùn ẹ̀ o. Yọ lọ wá 200 wá ń bò mí, yọ mọ̀ pé òun sì jẹ gbèsè ló 200,000. Àmọ́ bọ́bá wa wu ẹni tí ó ta kẹ̀kẹ́ fún, ó lè wá wò pé ẹ máa lọ́mọ yọ̀ǹda yín. Fa in kana dhu usratin fa nadhiratun Ila maisara wa an kí ni àyà yẹn ní parí? Fanadhiratun ila maisara wa an tasaddaqu khayrun lakum. Náà wa an tasaddaqu khayrun. Ṣẹ̀ríà níbẹ̀ bá wá fi ṣe sàárà fún gbá ẹ̀kúrí kẹ̀kẹ́ òun náà lò mọ́, owó tá a sì gbé ta ní ọ̀ká gbèsè yìí yìí, mo yọ̀ǹda 200 tó kù bá láìfi. Àmọ́ bọ́ bá lóun ọgbà ẹ̀tọ́ rẹ̀ ni o, njọ́ tó bá tó rí ọ san o, bí ọ bá san, bọ́ bá bá bẹ́ẹ̀ láàlìkìyà mẹ́yìn tẹ́ pingun rẹ̀, ẹ gbọ́dọ̀ yọnu ogún rẹ̀ o kẹ́ tó máa pín o. Òfin Ọlọ́run ni àìpín ogún ká tó yọ gbèsè kó nú ẹ̀ o, torí tí ń jẹ́ ogún ni tó ní òun kó ní gbèsè tó jẹ́ èèyàn o. Wallahu ta'ala a'lam. Wa iyyakum. Àmín. Ìmáàmù ẹni jẹ́ lómi ò béèrè mọ́ o. Ọ̀dà.
Ní nípa ọ̀rọ̀ àlùmọ́báhà.
Naam.
Wọ́n ní tó bá ti wáyé bẹ́ẹ̀ kó ní bá.
Naam.
Ó gbé fún yàn kí máa sanwó ẹ̀ díẹ̀ díẹ̀.
Naam.
Kí wọ́n ní àfijọ́ láàrin àlùmọ́báhà ilé ìjọsìn pẹ̀lú bẹ́ẹ̀ tẹ̀sí?
Naam. Naam. Al-bay'u bit-taqsit, arọ na ọjà títà tí ṣẹ̀ríà aláwọ̀ wa ni. Ìmáàmù wa ní kíni yàtọ̀ murabaha àti al-bay'u bit-taqsit? Wọ́n yàtọ̀. Níta ń pè ní al-bay'u bit-taqsiti, ìtumọ̀ ẹ̀ náà ni pé rajà ọmọ sanwó rẹ̀ díẹ̀díẹ̀. Taqsitu ni wọ́n ń pè ní san díẹ̀díẹ̀. Nítorí wá fẹ́ jọ murabaha ni pé èèyàn tajà murabaha náà, ọwá ní kó máa sanwó murabaha yìí náà díẹ̀díẹ̀. Àmọ́ ǹjẹ́ dandan ni ká sanwó murabaha díẹ̀díẹ̀? Dandan kọ́. A lè ta nǹkan murabaha tá a sì ní nísìn náà lẹ́sẹ̀ kínní, nísìn náà ní gbowó. Murabaha ò necessarily mí ni máa san díẹ̀díẹ̀. Kódà murabaha nípìnlẹ̀ nù tíra kò sí san díẹ̀díẹ̀ mbẹ́. Gbogbo murabaha tí alimami Shafi'i ṣàlàyé nù Kitabul Ummi, òun tí Alfa Muhammad bin Alhassan Shaibani ṣàlàyé nù tíra tiwọn náà, kódà àwọn ọmọ máa san díẹ̀díẹ̀, ẹ̀ẹ̀kan ni wọ́n sanwó murabaha. Arọ ọgbọ́n tí mo láwọn èèyàn dá ni wọ́n wò pé ẹni tí ò lówó ta tún ní ọ̀sán lẹ́ẹ̀kan náà ń gbọ́ ní orí san. Èyí tí ó rọrùn ní pé ẹni wọ́n máa san díẹ̀díẹ̀. Àwọn àfáà sì fojú ṣẹ̀ríà wò wọ́n ní ọ̀la ìfi. Àmọ́ tó fi yàtọ̀ ni pé al-bay'u bit-taqsiti ló gidi ń tiẹ̀ rà ọmọ san díẹ̀díẹ̀. Murabaha lè ní taqsitu nú, ó sì lè má ní taqsitu nú. Ìyàtọ̀ àwọn méjèèjì náà nù. Wallahu a'lam. Wa iyyakum.
Ó kù bá mi àwọn inshallah kí a bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn. Náà.
Wa iyyakum.
Ìbéèrè tèmi ni pé nínú bẹ́ẹ̀ tẹ̀sí tí wọ́n ṣàlàyé sí, ó dàbí pé òun ló ó súnmọ́ nǹkan táwọn Islamic banks ń ṣe pẹ̀lú pé abọ́ra wọ́n san díẹ̀díẹ̀.
Naam. Naam. Naam.
Ṣùgbọ́n nínú àwọn ṣùrùtù tí ẹ máa ń ṣàlàyé fún wa, òun náà ni kó jẹ́ pé wọ́n ní agent tó já sí pé òun ni yóò take possession àbí òun ni yóò lọ rèé rà wá.
Naam.
Ǹjẹ́ wọ́n lè sọ pé èmi táwọn fẹ́ tajà fún náà làwọn tó fẹ́ yàn ní agent?
Naam.
Tó bá sọ pé èmi làwọn fẹ́ yàn, ǹjẹ́ mo láǹfààní àti lè béèrè owó ìyá lọ́wọ́ wọn àbí èmi láǹfààní rẹ̀?
Naam. Naam.
Ẹlẹ́kejì ni pé ǹjẹ́ mo láǹfààní àti refuse rẹ̀ tí wọn ò sì gbọdọ̀ mọ́ tẹ̀lé bẹ́ẹ̀, àti refuse offer yẹn or not?
La increase yìí. Okay.
Jazakumullah.
Ọlọ́run san ilẹ̀ san dáadáa, Mala Abdulkadir. N táwọn Islamic bank ti ń ṣe kìí ṣe al-bay'u bit-taqsiti, murabaha náà làwọn ń ṣe. Murabaha tó wá ní taqsitu nù, àwọn ewúlẹ̀ ṣe bay'u bit-taqsiti. Àwọn yẹ tajà, àwọn yẹ rajà kalẹ̀ gbé máa san díẹ̀ díẹ̀. Àmọ́ bí yẹn bá rajà murabaha lọ́dọ̀ wọn, àwọn náà mọ ní wọ́n dọ́gbọ́n pé a lè san díẹ̀ díẹ̀ náà kó fi yàtọ̀ fún murabaha tí ń bẹ nù tíra. Torí náà murabaha náà wọ́n ń ṣe o, àmọ́ murabaha tó ní kíni, tó ní installment nù, máa san díẹ̀ díẹ̀. Ìbéèrè yín wá ni pé a ní wọ́n gbọ́dọ̀ Ní ẹ́jẹ̀ǹtì rárá. Àwọn ni wọ́n rò pé kò lè rọ̀ àwọn lọ́rùn àfi káwọn ní ẹ́jẹ̀ǹtì. Ẹ jẹ́ n ṣàlàyé rẹ̀. Ìtumọ̀ mùrọ́báhà ni pé ẹni tí ó fẹ́ ra nǹkan, òun náà mọ bí wọ́n ti ń tà, tà ìmọ̀kọ́ kọ́dọ̀ ọmọ iye tí wọ́n ń tà, tà ìmọ̀kọ́. Àmọ́ kíní kan náà ni òsínlẹ̀, kíní òsínlẹ̀ òun lówó. Kọ́dọ̀ ọmọ ẹjọ́ ẹni tó fẹ́ wá bá fún mùrọ́báhà lọ, ntí ń jẹ́ mùrọ́báhà náà nù, kọ́ wá bá pé ọjà yìí ó wù mí, àmì mi ò lówó. Tọ́ ọ bá lè rà á, iye tí wọ́n ń tà ní kò ní di ọgbọ́n mọ́ ọmọ iye tí wọ́n ń tà, 1 million wọ́n ń tà. Bọ́ ọ bá lè rà á, kọ́ wá tà fún mi, ń rà ní 1,100,000, kí 100 wọ́n máa jẹ́ èrè tiẹ̀. Ntí ń jẹ́ mùrọ́báhà nù. Classically ní mùrọ́báhà nípìlẹ̀, a gbọ́dọ̀ ní parties mẹ́ta. Ẹni ọ wá tọ́wá báyàn pé ẹni tí ń tajà yìí iye báyìí ní ń tà, àtẹnitọ́ wá bá pé wọ́n lọ́ọ́ rà, bọ́ bá wá rà wá tà fún èmi. A sì mọ̀ pé nù sẹ̀ríà, ẹni tí ó ṣe mùrọ́báhà ó gbọ́dọ̀ kọ́kọ́ ra nǹkan kó tó tún tà, àbí bẹ́ẹ̀ kọ́? Ntí ó ṣẹlẹ̀ náà ní gbọ́ bá gbé láàrin àwa èèyàn tí èyí sọ̀rọ̀ báńkì àbọ̀rọ̀ iléeṣẹ́ ńlá, òun náà ní pé kí n lọ pé tọ́ mo ti rà á o, ó yẹ wá gba kẹ̀kẹ́ yín o. But àwọn ní is difficult kó o pé báńkì ó ṣe mùrọ́bà fọ́gọ́rùn èèyàn, wọ́n lè sọ 100 èèyàn lọ́sẹ̀ kan, kọ́dà wọ́n lè ṣe ẹgbẹ̀rún ní báńkì ńláńlá. Kọ́ wá ṣe pé ẹgbẹ̀rún yìí náà láwa wọ́ ó sì ṣe ẹgbẹ̀rún, ta ni ó kù mọ́ báńkì pé ìwọ lọ pàtà mùrọ́bà tá a ṣe ń pàtà, ìwọ lọ Gàmbàrí mùrọ́bà àti Gàmbàrí, kọ́dà ìwọ lè kó àwọn èèyàn ń ṣe mùrọ́bà láti Èkó sí Ìlọrin. Ńgbọ́ pé communication ti rọrùn. Àwọn ni wọ́n dábàá agency. Àwọn àlùfáà wa fojú tí ń wí fún yín, ọ̀rọ̀ flexibility ń bẹ ń bí ọ̀rọ̀ òwò. Ẹnu táwọn àfọ kan wò ni pé ṣé ó tako nǹkan kan nù ṣẹ̀ríà. Nínú ṣẹ̀ríà, gbogbo ntẹ̀yàn bá lè ṣe fún rẹ̀ ló lè yànyàn pé bá ń ṣe. Sóyé ṣe principle ń yé? Gbogbo ntí ń bá lè ṣe fúnra mi láì ṣe pé nǹkan kan ṣe mí, mo lè pe nfẹ́ ṣe lamọ̀yìn lọ́ọ́ bá ń ṣe. Ntí ń jẹ́ agent náà nù. Àwọn lọ́yẹ̀ wọn ó dìde kí wọ́n lọ Ìpàtà, kí wọ́n gbọ́jà ti Pàtà, kí wọ́n gbọ́jà ti Gàmbàrí, kí wọ́n kọjá sí Èkó, kí wọ́n lọ gba ti Maiduguri. Àwọn lọ́yẹ̀ wọn ó ṣe. Àmọ́ nù sẹ̀ríà sẹ́ tẹ́nìkan ò lè takò, òun ni pé wàkálà ń bẹ nù sẹ̀ríà pé èmi náà lè ṣe, àmọ́ àìdá ìráyè àbí nfẹ́ ṣe, ìwọ ni ọlọ́ọ̀ bá ń ṣe. Ibi wàkálà, ibi agency ti wọnú mùrọ́báhà nù o. Kò sí ń tọ́ta kò nù sẹ̀ríà pẹ̀lú kọ́ńdà àmà pé gbogbo ntẹ̀yẹn lè ṣe ló lè ṣe kíni ló lè finú fẹ́ dọ̀bẹ̀ yẹn pé lọ́ọ́ bá ń ṣe. Bẹ́ẹ̀ bá wá léèyàn lọ́ọ́ bá ń ṣe nǹkan, ọ̀nà méjì ló pín sí. Òun ni wàkálà fi máa jẹ́ wàkálà tún bí ajri wà wàkálà tún bila ajri. Mo ti wí lẹ́ẹ̀kan gbà tá n dáhùn tẹ̀ kan náà. Lọ́ọ́ bá ń ṣe iye báyìí ní fún ọ, ọba ṣẹ̀ríà mu. Ẹ dákun, ẹ lọ́ọ́ bá ń ṣe ìní fún yín lówó o. Sẹ́yìn náà tako ṣẹ̀ríà? Kò tako, gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀ nù ṣẹ̀ríà. O lè ṣe wàkálà tún bí ajri, ẹ lọ́ọ́ bá ń ṣiṣẹ́ yìí, bẹ́ẹ̀ bá sì ṣe iye báyìí ní sàn. Wàkálà tún bila ajri, ẹ dákun torí Ọlọ́run, ẹ lọ́ọ́ bá ń ṣe. Èyí ló lówó fún mi, a ǹlẹ́ tún múnú owó mi fún yín o, bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹ bá ń ṣe o. Bọ́ bá ti gbà, èyí ń náà ṣe kí ni? Kò tako nǹkan kan nù ṣẹ̀ríà. Òun ló fi jọ jẹ́ pé béèrè yín tẹ́ béèrè pé ǹjẹ́ yín lè wá pé èmi tí wọ́n yàn ń wàkílù, ǹjẹ́ mo lè gbé iye báyìí lẹ́sàn? Bẹ́ẹ̀ ni, mo lè béèrè pé èmi náà ṣiṣẹ́ ọ̀fẹ́ o, bí n bá ti jẹ́ wàkílù yín o, ẹ̀sán iye báyìí.
Ẹ san iye báyìí. Àwọn náà sì lẹ́tọ̀ọ́ kí wọ́n pé iye ń pọ̀, iye báyìí lásán. Ìwọ lọ gba 10, àwọn làwọn san 5. Kọ̀ láìfí kẹjọ ṣe láàárín ara yín. Bí wọ́n bá sì láwọn ò lè sanwó, tèmi náà lémi náà ò lè ṣiṣẹ́ ọ̀fẹ́, bẹ́ẹ̀ ni wọn ò lè túláàsì mi di ẹ́jẹ̀ǹtì gbẹ̀mbá ní ìtẹ̀lẹ́sàn yóò tẹ́mi lọ́rùn. Òun lọ fà á ló fi ṣe pé kírùjú ọmọ bá wá sí, kírùjú ọmọ bá sí, torí tí ń rú àwọn èèyàn lójú nígbà wọ́n ṣe máa bẹ̀yàn ṣẹ́ tí wọn ò ní sanwó. Wọ́n sì láwọn èèyàn yín ní ẹ́jẹ̀ǹtì, èlò wọn san fún yín. Ẹni ọba gbọ́ sẹ̀ríà yìí òwúlẹ̀ ní question yín o, torí pé sẹ̀ríà fààyè gba wàkálà tó ń bèlà àjẹrìn. Àmọ́ ara àwọn àfa kan lágbàáyé lónìí táwọn ní ọ̀dà káfí clear ìrújú yìí ní Pakistan lónìí, òfin ni ní Pakistan. Gbogbo báńkì Islam Pakistan tí ó bá yẹn wàkílù, ó gbọ́dọ̀ sanwó fún. Tí ó bá yẹn wàkílù, ó gbọ́dọ̀ ṣe kíni? Kò bá wa san ₦1 fún àwọn náà ní dásí máa wò. Sẹ̀mọ̀gbọ́n àwọn báńkì nìgbọ́n wọ́n lè wá pé ọ̀dà ṣé wọ́n là kó gbọ́dọ̀ mọ́ sanwó ni, ọ̀dà rúpì owó wọn nù, 1 rupee bí ìgbà téèyàn ní san ₦1 fún ọ, àáfàá kan gbọ́dọ̀ dá sí yìí wọn, àfọ̀nṣẹ́rí àkọ́ gbọ́dọ̀ dá sí kínní, èèlò lọ fẹ́ san fún wàkílù rẹ̀ tí wàkílù lọ tẹ̀hún ní ọrùn. Mo rò bóyé. Torí náà bàbá ríbi tí wọ́n ti ṣe lófin bẹ́ẹ̀, àwa náà lè padà dé lẹ́bùn Nàìjíríà. Kò sí nǹkan kan tí wọ́n torí ẹ̀ mú yìí wá ni pé kó fi clear sáwọn èèyàn bí wọn ò bá sanwó náà kò tako ṣẹ̀ríà. Àmọ́ àti rí orílẹ̀-èdè tí ń ṣe lónìí bíi Pakistan, bí mo ti wí pé kí wọ́n bá a mọ̀ lódodo pé wọ́n yàn mí ní ẹ́jẹ̀ǹtì ni, ẹ sanwó fún mi. Àwọn ti sọ ọ́ dòfin pẹ̀lú pé iye báyìí ni ẹ gbọ́dọ̀ fún lówó. Àmọ́ èlò ni wọ́n san kọ̀ọ̀kan àfóúnṣẹ̀ríà láàárín ẹni wọ́n fẹ́ bẹ̀yàn ń sẹ́ àtẹni tí wọ́n fẹ́ bẹ̀ ń sẹ́, iye tí wọ́n bá ti lọ tẹ́ àwọn lọ́rùn bá láìfi. Ó kù béèrè kan nù béèrè yìí ni pé èmi tí mo fẹ́ wá rajà mùrọ́báhà náà, ṣé wọ́n lè yan èmi náà pé mi náà ní ẹjẹ̀ǹtì àwọn? Bẹ́ẹ̀ ni, kò sí ń tọ́ta kò nù sẹ̀ríà. Sẹ̀ríà ní gbogbo ntẹ̀yàn bá lè ṣe, ó lè yàn èèyàn, kọ̀ wá dá kọrú èèyàn tó lè yàn èèyàn náà lẹni tó fẹ́ ṣe mùrọ́báhà. Bọ́wọ́ bá lè wọ̀ náà ni mo fẹ́ yàn, tóun náà sì lémi náà gbowó, kò sí tó burú mbẹ̀ nù sẹ̀ríà. Àmọ́ èyí tó dáa jù ní bí wọ́n bá rẹ́ lòmí yàn tí ó fi clear sáwọn èèyàn tí ò yé, torógbó eléyìí lẹ lòmíì fi ń gbẹ wọ́n kàn ń parọ́ ní mùrọ́bà wọ́n ń ṣe, wọ́n kàn ń yáàyàn lówó. Lọ́ọ́ bẹ̀rù Ọlọ́run. Ntí ọba yẹ o lè béèrè. Àwọn processes wọ̀nyí ń bẹ lákọọ́lẹ̀, wọn ò gbọ́dọ̀ mọ́ follow ẹ̀. Àmọ́ bí wọ́n bá rí yìí tí wọ́n lè dọ́gbọ́n sí tí sẹ̀ríà faramọ́ ọgbọ́n ni, àfóhùn sẹ̀ríà kan ò gbọ́dọ̀ wá da sẹ̀ríà lórí kodò kọ́ wá lé kókókó gbé kọ́dà bí sẹ̀ríà gbà wò ní gbà rárá. Àràǹtí sẹ̀ríà aláwọ̀ ni pé anybody lèyàn lèyàn wàkílù, kọ́dà bọ́ jẹ́ ni tó fẹ́ rajà lọ́dọ̀ yẹn náà, ẹnu pé gbogbo ẹ̀ ní bẹ lófin. Sẹ́rí ńgbà tí ẹ̀yin tẹ́ fẹ́ ṣe mùrọ́bà sí act as an agent, agent náà níyìn o, ẹ̀ tí ì ra ọjà o. For whatever reason tí ọjà ní bá mísì láàárín ìgbà ń ó mísì, ọjà ta ló mísì? Ọjà báńkì ló mísì o. Àwọn náà mọ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ pé láàárín ìgbà tó o sì ń jẹ́ agent wa, if anything happens, àwa la lọ́jà àti ta fún ọ. Àmọ́ lẹ́kẹsẹ́ bá a bá ti ta fún ọ tán, wọn bá gbà lọ́wọ́ rẹ̀ ń ta mbẹ́ o, ó di tiẹ̀ o. Gbogbo eléyìí ni process tí wọ́n gbọ́dọ̀ má tẹ̀lé. Àwọn náà mọ implication àìtẹ̀lé bọ̀tí ọba wa yéèyàn kọ́ lọ bí wọ́n pé èsè tẹ́ fi ń yẹn ẹni tó fẹ́ rajà ní wàkílù, wọ́n sì ṣàlàyé fún un kí sì ní implication pé a yàn ọ́ ní wàkílù nígbà tó ń jẹ́ wàkílù, kí lè yàtọ̀ sígbà tó ti di ẹni tó bá wa ṣe mùrọ́báhà, wọ́n ṣàlàyé fún un. Torí náà bó ti jẹ́ nu, Allahu a'lam. Ẹ̀yà naam imam naam.
Irú báńkì tó jẹ́ pé a lè approach finance houses generally.
Naam.
Understand a lè approach.
Naam, ẹgbẹ́ máìkì fún wọn kán bá.
They deal more
Naam.
Ó clear sir pé a lè approach finance houses.
Naam.
Murabaha tẹ́ ṣàlàyé.
Naam.
Ǹjẹ́ a lè approach individual káàkiri tó lówó lọ́wọ́ náà?
Naam.
Ṣùgbọ́n kì í ṣe finance house tó wà open for such kinds of transactions.
Naam.
Ṣùgbọ́n tí mo kàn rí pé tí n bá fi lọ ní business, bóyá yóò ṣe, tó jẹ́ individual tí èsì ṣe pé ṣe ní òwò.
Òun gan nípìnlẹ̀ mùrọ́bà individuals gan nípìnlẹ̀ àwọn báńkì yà lónìí. Ẹ torí ìbéèrè ni pé ṣé báńkì nìkan la lè bá ṣe mùrọ́bà? Rárá o. Bọ́ bá rí èèyàn tó lówó náà tó ní èmi fẹ́ máa ṣe mùrọ́bà lòwò tí mo fẹ́ máa ṣe, ìyẹn ni pé tó bá rí n tó wù ọ́, wá sọ fún mi pé kí n rà á, kí n wá fi èrè tèmi sí ọ̀dà púpọ̀. Kódà encourage ẹ̀yin tẹ́ bá lówó ẹ̀ máa ṣe arọ̀ ọ̀nà halali ni. Individuals lè ṣe mùrọ́báhà gẹ́gẹ́ bí institutions àbí ilé iṣẹ́ ti lè ṣe mùrọ́báhà. Wallahu a'lam. Náà.
Jazakumullahu khairan.
Ẹ àfa Zubair òun lọ́ba yín kó gbogbo irinṣẹ́ dàbí ń sọ̀rọ̀ yìí wá o. Ẹjọ́ béèrè o. Kọ́ bàbá ọyẹ ọmọ wa ń sinmi lónìí ni o. Wọ́n lọ bẹ̀ gbé àwọn ọ̀rẹ́ ìjọ wa mọ́tò òun lọ́ba wà o. Kìí ṣe dírẹ́fà, ọ̀gá tíjà ni o. Naam. Wa alaikumus salam wa rahmatullah wa iyyakum.
Ẹ̀rọ ní ọ̀rọ̀ murabaha tẹ̀sán tán nísìn.
Naam.
A jẹ́ pé àwọn tí wọ́n ń ṣe hire purchase, a jẹ́ pé ó wà lábẹ́ murabaha. Because nínú ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ àwọn èèyàn máa ń rí nílé ìwé. Ojú tí màá fi ń wò ní wípé ọ̀pọ̀ èrè pọ̀ jù ń bẹ̀. Àbí kí n sọ wípé ó fẹ́ fara pẹ́ rìbá lọ́dọ̀ tèmi gẹ́gẹ́ bí àgbọ́yé tèmi.
Naam.
Ẹ dákun bá wa la àárín yé ìbéèrè mi àkọ́kọ́ nù.
Ọ̀dà.
Ẹ dákun ẹlẹ́ẹ̀kejì.
Ẹ̀jẹ̀ dúó, ẹjẹ́ dúó lórí ìkan òun náà. Torí àkókò bọ̀ tásìkò bá kù ẹ fún wọn láyè kí wọ́n padà béèrè mí. Ìbéèrè tẹ béèrè ìbéèrè dà mọ́ kọ́ rò pé béèrè alálàájì lẹ́ béèrè ni ẹ̀yà alálàájì. Wọ́n láwọn rò pé hire purchase jọ murabaha. Rárá o, rárá o, wọn ò jọra wọn rárá rárá pẹ̀lú. Ntí ó tiẹ̀ tún súnmọ́ murabaha nù sẹ̀ríà òní tá ń pè ní al-ijaratu al-muntahiyatu bit-tamlik. Al-ijaratu al-muntahiyatu bí èyí ń tún súnmọ́ hire purchase, àmọ́ wọ́n ṣe ọmọ ẹ̀yà kan náà, wọn ò jọra wọn. Halali ni al-ijara al-muntahiya bit-tamlik, haramu ni hire purchase. Gbogbo ẹni tí ń ṣe hire purchase tó jẹ́ mùsùlùmí, haramu ni o, haramu ni o. Kí ló dé tí hire purchase fi di haramu tí al-ijara al-muntahiya bit-tamliki di halali? Kí ni jẹ́ ijara muntahiya bit-tamliki? Òun ni wọ́n ń pè ní rent to own àbí lease to own. Sẹ́mi pé táwọn náà láwọn fẹ́ ṣe ń bí hire purchase nu, ọ́ hire ó sì ṣe kí ni, ó sì purchase. Tọ́ba ipá àwọn náà tẹ̀lé ní fi ń repeat ẹ̀, ẹ lè wí nǹkan lẹ́nu, àmọ́ bẹ́ẹ̀ bá ti tẹ̀lé lánàá rẹ̀ nu sẹ̀ríà, èyí tẹ́ wí lẹ́nu ni ò ní value o. Ẹni mo fi fún yín àwọn tó láwọn ń ṣe mùdọ́rábà tí wọn tẹ̀lé lánàá mùdọ́rábà, mo ló di kíni, mùdọ́rábà tún fàṣìdà. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ hire purchase. Àwọn náà láwọn hire, àwọn wà purchase, àmọ́ wọn tẹ̀lé lánàá, wọn tẹ̀lé lánàá. Kí ni lànà ń pàtàkì tí wọn tẹ̀lé ni pé sẹ̀ríà ò fara mọ́ ká da contract méjì pọ̀ kọ́mọ̀sẹ̀ yẹn. Nítorí burú jù ní hire purchase, àwọn nǹkan míì tó ń bẹ tó burú o, àmọ́ ìtọ́kọ́ burú jù tí òfin bá sẹ̀ríà mu ni pé àti hire àti purchase kò ṣeé pín. Bí a ti ń operate rẹ̀ kò ṣeé pín. Lease to own, òun ni a fi tòun báwọn ọ kọ́kọ́ máa lease ni. Ẹ wà l'arrangement pé ọ padà ṣe kí ni, ọ padà own. Bí nǹkan kan bá sì ṣẹlẹ̀, lè separate méjèèjì. Lease lè má padà land into ownership, ó lè má lead to ownership.
Ẹ sì mọ bẹ́ẹ̀ ṣe yọ ẹ yanjú ẹ láàrin ara yín. Ṣẹ̀ríà ọba yín yanjú ẹ. Kò ṣeé ṣe níbi hire purchase. From day one tí ọba ti lágrímẹ́ǹtì hire purchase is as good as bí ìgbà tẹ́ ẹ ti parí contract. Òun ló fi jẹ́ pé ẹ gbọ́ pé ẹnìkan wọ́n sì fẹ́ sanwó ohun tán o, wọ́n kà sísì mọ́tò òun lọ́wọ́ wọn náà ni o. Èyí ṣe tó fi jẹ́ bẹ́ẹ̀, ìṣe hire purchase ni. Kò lè possible bẹ́ẹ̀ lọ́ndà kínní, lọ́ndà ṣẹ̀ríà. Èèyàn máa sanwó lọ, máa sanwó lọ, kó kù díẹ̀, kẹ́nìkan wá pẹ̀lú ní tí mo wílẹ̀ kan gbé bẹ́ẹ̀ bá rówó sẹ́ bá ń gbé kẹ̀kẹ́ mi o, kẹ̀kẹ́ rẹ kọ́ o. So àkọ́kọ́ problem tí ń bẹ with hire purchase jẹ̀mọ́ òní pé ṣẹ̀rí ọ̀gbà ká da contract méjì pọ̀, pàtàkì jùlọ àwọn contract wọ̀nyí ń tà ń pè ní al-atharul mutarattibatu ala al-uqud. Ìyẹn ni pé gbogbo contract láyé ó ní implications, ó ní tá à ń pè ní legal implications. Tí legal implication wọn ò bá ti jọra wọn, ẹ̀ lè papọ̀. Kí ni legal implication ìjára tabala ń háyà nǹkan? Òun ni pé ẹni ó ní ló sì ní, ọkàn fi rẹ́ǹtì fún èèyàn ni. Bàbá sì ní èèyàn ta nǹkan ni mo ti fún yín lẹ́ẹ̀kan, ǹjẹ́ ọba ti ta ó ṣe kí ni? Ò ní ma. Ntẹ̀yàn bá wá ní, ó ní duties tí ó arise from pé wọ́n ló ní. Ntẹ̀yàn bá rẹ́ǹtì fún tó fi rẹ́ǹtì fún yàn, òun náà ní duty tó yàtọ̀ fún kíni, tó yàtọ̀ fún ara problem hire purchase kejì nù. Ntẹ̀yàn bá fi rẹ́ǹtì fún yàn, ọdún kan ló fi rẹ́ǹtì fún, 100 ọdún ló fi rẹ́ǹtì fún, ìwọ ló sì ní. Ṣẹ̀ríà wa ní gbogbo tí ń jẹ́ major maintenance, major maintenance ọ̀rùn rẹ ló wà. Òfin lè rẹ́ǹtì fún yàn, òjò wa rọ̀, ó sì páànù lé, ọ̀wá ń retí pé tẹ́nàntì ẹbí wọ́n ló ń lò, ọmọ yẹn wọ́n ń ta páànù ní lọ́ra páànù tún kan. Ẹ̀yin náà rẹ́rìn. In hire purchase ń jẹ́ ọ̀sẹ̀lẹ̀ nu. In hire purchase, once tó bá ti lè gba property tó Ọlọ́run háyà lọ́wọ́ ni, gbogbo ń tó lè wọ́ ṣẹlẹ̀, kò sí ń tọ́ kan àwọn tó fi háyà fún ọmọ. Wọ́n ti da sale contract pẹ̀lú kíni, pẹ̀lú hire àbí lease contract, wọ́n ti fọ́ lójú pọ̀, àbòsí ni ó sì jáde mbẹ́. Ara problem hire purchase yóò fi bá ṣẹ̀rí àmú ni pé yóò transfer major maintenance lọ́rùn ẹni tí wọ́n sì ní rẹ́ǹtì ilé ní kè díjẹ́. Òun ló fi jẹ́ pé ńgbà táwọn kan fẹ́ fi ìròrí hire purchase yìí bọ́ ntí wọ́n ń ṣe ní báńkì Ìsìláàmù, Ọlọ́run láwọn àfọ́ tètè wọ́n tètè kẹ́fìn wọn. Àwọn kan náà fẹ́ dọ́gbọ́n fi bọ́ gbogbo àwọn náà láwọn ń ṣe al-ijara al-muntahiya bí at-tamlik. Gbogbo ntí wọ́n ń ṣe ní hire purchase ní mala Abdulkabir fi ní ọjọ́ra wọn, àwọn náà wà fẹ́ máa rí i lọ́bẹ̀. Ọlọ́run wa láwọn àfọ̀nṣẹ́rí ò tètè rí pé à ìdẹ́fẹ́ ṣe yìí ní United Arab Emirates. Ọlọ́run kọ́ mọ́sá san àwọn àfáà tó ṣiṣẹ́ náà lẹ́sàn dáadáa. Àwọn láàrí tí wọ́n bẹ̀rẹ̀ bí lómi bá ń tẹ̀lé wọn lókun. In 2022, ọdún kèlónú sínsìn, ọdún 4 sẹ́yìn, wọ́n change òfin wọn, òfin tí wọ́n fi ń ṣe ètò ọrọ̀ ajé wọn generally. Wọ́n ń pè ní alqanunu tijari, the commercial law of the United Arab Emirates. Ara tí wọ́n change nínú òfin yìí ní 2022 láti kí ọ ránran táwọn èèyàn fẹ́ ti bọnú al-ijara al-muntahiya bit-tamlik, torí tí wọ́n rí ní hire purchase. Nínú òfin yìí, commercial law UAE 2022, sections méjì pàtàkì kan bẹ́ẹ̀. Wọ́n ní gbogbo ẹni tí ó bá ní òun fi nǹkan rẹ́ǹtì, àmọ́ ń berí rẹ́ǹtì náà o, yọ padà di tẹni tí a fi rẹ́ǹtì fún, ó gbọ́dọ̀ separate contract méjèèjì o. Ara ọ̀nà tá a fi mọ̀ ni pé Major maintenance ó gbọ́dọ̀ wà lọ́rùn tani? Ó gbọ́dọ̀ wà lọ́rùn ẹni tí ó ní títí dìgbà tẹni tó rent ẹ̀ bá fi di owner. Ìyẹn ni pé títí dìgbà tí hire bá tó di purchase, ìwọ ló máa maintain rẹ̀. Ẹ̀rí ń tọ́ kan òun ní minor maintenance. Ó lè máa jẹ́ tenant ńlé nísìnyí kó retí pé gílóòbù rẹ̀ jó, landlord náà ní kó tún máa wá bọ́ pààrọ̀ gílóòbù lé rẹ̀. Ẹ́ àbí tọ́ílẹ̀tì rẹ̀ kún, kìnnì kan di, ìwọ náà lọ wá plumber tí ó bọ́ gbogbo èyí ń ìwọ lọ́ọ́ máa ṣe o. Àmọ́ gẹ́gẹ́ bí àpèjúwe tí mo mú wálẹ̀ kan, ilé sí ògiri kan yá lulẹ̀, à ìwọ ló nílé rẹ o, ìwọ lọ gbọ́dọ̀ wá maintain ẹ o. Wọ́n kọ sí bẹ̀bẹ̀. Èyí tó wá wà most interesting tí mo fi ṣàdúrà fún wọn, wọ́n wá gbé section míì síbẹ̀, I think section 477 àbí 495 nínú òfin yìí. Wọ́n wá ní àwọn sì mọ̀ pé àwọn kan ń dọ́gbọ́n o. Wọ́n wá lọ, wọ́n ní tó bá ti mọ̀ pé ọ̀gbà major maintenance àṣẹ ìjára máa lọ. Òun sì ní ìdílé yọ wá pé a ṣebí kó wọn sá ti faramọ́ ni, ẹ má wọrí, gbogbo major maintenance yìí náà òun faramọ́, òun máa ṣe, òun máa ṣe kíni, òun máa ṣe. Sẹ́mọ́bí téyìn náà ti rápálá wọ tí wọ́n fi fẹ́ fi bọnú sẹ̀ríà? Nítorí pé nínú òfin èèyàn tí wọ́n ń pè ní common law, gbogbo ntọ́ bá ti lẹ̀ agree ń pa rẹ̀, òfin faramọ́ pé ti agree ń pa rẹ̀ náà. Òun lẹ́yìn tí ẹ̀ ń kófin méjèèjì, wọ́n máa sọ fún yín pé unless parties agree otherwise. Kò sí parties agree otherwise nínú kíni, nínú sẹ̀ríà. Ẹ agree bí sẹ̀ríà ti ní agree ni. Wọ́n kẹ́fín ní UAE pé àwọn kan lọ agree otherwise. Wọ́n wá gbé ní tí ó da wọn lágara ní òfin bẹ́ẹ̀ ní òfin ìnìdòní. Wọ́n wá lẹ́ni tó bá lọ agree otherwise, tí ìjà bá dé láàárín yín, tó bá wá kóòtù sẹ̀ríà, níta dájọ́ gbọ́dọ̀ dájọ́ ni pé ẹni tí major maintenance ń bẹ lọ́rùn ẹ̀, òun ló nílé o. Bẹ́ẹ̀ ni, ìtọ́ kankan tá àwọn èèyàn nù o. Ìpè nínú sẹ̀ríà, sẹ̀ríà ti sọ pé ẹni ó ní nǹkan ní máa ṣe kí ni major maintenance. Bí wọ́n bá ti wá transfer major maintenance sórí tenant rẹ, ọ̀fẹ́ ọkọ̀, ó ti ta ilé rẹ fún o nínú òfin. Èyí tó kankan tán wọn nù. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ti fẹ́ máa dá àwọn ọgbọ́n burúkú náà pé ebóun lọ́wọ́ fún agree or agree otherwise. Ọlọ́run san wọ́n lẹ́san dáadáa. Lẹ́ẹ̀fì mọ iṣẹ́ táwọn àfáà ń ṣẹ̀rí à ń ṣe, wọn ò máa sùn, wọ́n máa wòran o. Bí wọ́n bá tún dá ọgbọ́n mi lọ́la pẹ̀lú ògo Ọlọ́run, àfáà ń ṣẹ̀rí ó tún kẹ́fìn rẹ̀, wọn ó sì kàǹkàn tán wọn. Ẹ̀yin ni ẹ ní sùúrù. Bẹ́ẹ̀ bá tiẹ̀ rí nǹkan kan, ẹ mú sétí gba àwọn àfáà ń ṣẹ̀rí àgbẹ̀ wọn ń dárú ọgbọ́n báyìí. Èyí tí ó bá burú, wọn sọ fẹ́yìn náà gbẹ̀yìn ni òye o, eléyìí ò burú o. Irú àwọn èyí tí ń wí fún yín látẹ̀ẹ̀kan ni. Wọ́n sì lè yan ẹni tó fẹ́ rajà ní wàkílù, ìwọ ni òye o, kò sí ń tọ́ta kó nínú ṣẹ̀ríà o. Èèyàn wọ́n sì lè gbé yẹn jẹ́ jẹ́ǹjì tí wọ́n sanwó fún, ìwọ ni òye o, kò sí ń tọ́ta kó nínú kíni, nínú ṣẹ̀ríà. Àmọ́ ńjọ́ tèyí tọ́ta kó ń bẹ́ ń bẹ̀ sẹ́ rí káwọn afọ́ ọmọ wòran ni wọ́n wòran. Wọ́n gbé òfin ńláńlá nìkalẹ̀ láti UAE, ògbó olúmi náà ti ń kọ́pì wọn nísìn pé tẹ́ ẹ bá lọ agree lẹ́yìn otherwise, ìtumọ̀ ẹ̀ ni pé o ti ta kíni, o ti ta ilé rẹ tó lọ fi rẹ́ǹtì, òun ló nílé o. Sẹ́ńgì rẹ tó bá kù ní ọkàn fún ọ o. Wọ́n kàn sírò rẹ̀ pé ó di rẹ́ǹtì mélòó tó san, èlò nílé yìí wọ́ọ̀tì, sanwó rẹ̀ yókù fún ìwọ ló nílé. Nígbà tí níwọ̀ ni ọmọ mẹ̀ntẹ́nì rẹ̀, major maintenance. So Mala Abdulkabir, hire purchase yàtọ̀ fún mọ̀rọ́bà yányá. Èyí tó tiẹ̀ fẹ́ jọ ní al-ijaratul muntahiyatu bí wọ́n èsì ṣe bákan náà, bí wọ́n ṣe operate yàtọ̀. Ẹni tí ó bá yé ní ọ̀wá pé bákan náà ni, bákan náà kọ́. Ara ọ̀nà tó fi yàtọ̀ gédégédé lọ́nà tani ó maintain nǹkan, major maintenance, tani ó maintain rẹ̀, minor maintenance. Ibi wọ́n ti mú yìí náà ni pé ìjára gbọ́dọ̀ wà separated from kíni, pẹ̀lú bẹ́yò.
Ara bí tẹ́ ti mọ̀ òun ni pé àwọn instances kan ti ṣẹlẹ̀. Kọ́dà ń jọ tí ń kọ́ gbọ́ example tí mo fẹ́ mú wá fún yìí, ọmọ Amẹ́ríkà tí èsè mùsùlùmí lọ́kọ́ sọ fún mi, tí ètí ẹ̀sẹ̀ mùsùlùmí àmọ́ ń gbélẹ̀ Lárúbáwá, tí wọ́n ń pẹ́ ǹtẹ́ ń pè ní Islamic banking yìí á ọ̀dà o. Ní kí ló dé? Ó ní hire purchase táwọn mọ̀, mẹ́yàn bá ti gbalé, ó ti gbàánu, gbogbo tó wùlẹ̀ ọ̀sẹ̀lẹ̀ ń bẹ ọ̀run ẹ̀ lọ́wà. Ọ̀rẹ́ ẹ̀hún kan òun wá lọ ṣe àlèjára almuntahiyatu bí at-tamlik. Àwọn kan fi ń rẹ́rìn ní pé kí ni ìyàtọ̀ ọkàn dààmú ààrẹ. Onínà wa dé, iná ṣẹlẹ̀ sáwọn ilé wọ̀nyí, àti ilé hire purchase àti ilé ìjára almuntahiya bí at-tamlik. Ó ní surprisingly táwọn realize ni pé láti jọ́ tí iná ti dé yìí ní báńkì oní ìjára muntahiya bí tamliki ló ti stop àti máa gba rẹ́ǹtì lọ́dọ̀ ẹni tí ń lólé. Àwọn hire purchase sì ń ṣáàjì owó tí wọ́n lọ, kò sí tọ́ka tí wọ́n lọ́wọ́ lọ́wọ́, ó ti rà, ó ti rà nù. Àwọn wá ní kí ló dé ọ̀nà ṣé bí mè rẹ́ǹtì ni tẹ́nàntì ni inú sẹ̀ríà, ntí ọba ti ṣe ntí ẹni tó rẹ́ǹtì lọ́ enjoy benefit ń bẹ̀ mọ́, a gbọ́dọ̀ gbó lọ́wọ́ ẹ̀ tí ẹ bá ṣe pòun lọ́fà, torí sẹ̀ríà fàyè yìí náà lẹ́gbàá tó wà lọ kánná sílé ònlé ìpè wọn ní bọ́ba ti jóná wọn ò ní gba rẹ́ǹtì mọ́. Bọ́ba pòun lọ́fà, àyè negligence ń bẹ́ nu sẹ̀ríà. Òun náà lásán bí ọ̀rọ̀ mùdọ́rábà, lásán bí ọ̀rọ̀ wàkálà, èyí tó bá fà fọwọ́ fà tí sẹ̀ríà ní wọ́n kó tó fara gbá o, bọ́ba yìí pé wọ́n lọ fẹ́ kó bẹ́ẹ̀ ni tó lówó o. But ordinarily ara àyàtọ̀ àlìjára al-muntahiya bitamliki àti hire purchase inú fẹ́ tí ọba mọ̀, níjọ́ tí ọba ti di pé benefit tí ń torí ẹ̀ sanwó kò sí enjoy mọ́, ẹ gbọ́dọ̀ stop rent. Oṣù kan ní báńkì tó wá ráyè tún léṣe ní ń wòran, ọdún kan ló tó ráyè tún léṣe ní. Ó dìgbà wọn bá tún léṣe tán tó lè enjoy benefit pé mo rent ẹ̀, wọ́n tún wá bẹ̀rẹ̀ sí máa charge rent mi. Àwọn ìyàtọ̀ yẹn pọ̀, ìyàtọ̀ yẹn pọ̀. Arọ ìyàtọ̀ tí ń bẹ ń bẹ, mo ní èèyàn lè bẹ̀rẹ̀ ìjára muntahiya bitamlik agreement yín, hope yín náà ni pé mo rent yín padà di pé mi mo ní, àmọ́ lè má di. Tọ́ba sì ṣe pé tọ́sẹ̀lẹ̀ tí òfin ní dípò ní mọ́ ẹ wà bẹ́ẹ̀ ti yanjú ẹ̀, kò ṣeé yàn nínú kíni, nínú hire purchase. Lápèjúwe, ẹ wà nú agreement àlèjára muntahiya bitamlik, ń sanwó ipò ń rẹ́ǹtì ilé, àmọ́ owó tí ẹ máa gbà bí wọ́n ti máa ṣe nu o, bọ́bá yìí pé 100,000 ni wọ́n ń san ládùúgbò ní lówó rẹ́ǹtì, ìwọ tí o fẹ́ máa ṣe rẹ́ǹtì tí ó padà di pé wọ́n ló ní, ẹ ti plan ẹ̀ pé ó máa sanwó rírà díẹ̀díẹ̀ o, ó máa ṣe kíni, ó máa sanwó rírà díẹ̀díẹ̀ o. 100,000 ní níbọ̀ rẹ̀ ń san, wọ́n wà ní wọ́n máa san 500,000. Kí ni tún mẹ́? 100,000 ní rẹ́ǹtì, 400 di pé a máa bọ́ sí i tí è pé iye tí a fẹ́ ta ilé fún wọ, wọ́n ń sanwó ilé mọ́ rẹ́ǹtì kalẹ̀ lówó tí wọ́n fi máa ga, yìí máa ju ordinary rẹ́ǹtì lọ. Tọ́ba wa ṣẹlẹ̀, gbélé yìí náà ti ṣẹlẹ̀ o practically. Tọ́wá dàrin kan, bóyá lé wó, bóyá lé jóná àbí nǹkan, wọ́n wá wo pé á cost tá a fi tún lè ṣe kò lè pè wá, kápá wa ń tún didi ilé yìí ṣe àbí nǹkan kan, wò kò sí lé mọ́. Ìsìn tí ń san èlò láti bẹ̀rẹ̀ 500,000, wọ́n wá tún jòkójòkó, wọ́n tún kíni, wọ́n tún jòkójòkó. 500,000 ọdún kan ṣe mọ iye tó jẹ́? Ẹ́ 6 million nù. Ọdẹ̀yìn ọdún kan, possibility àti own ò sí mọ́, tí èso pòun ló fi kíni, ẹ́ ń repeat yìí, tí èso pòun ló ṣe kíni lọ fọwọ́ fà. Wọ́n wá tún agreement yìí ní gbé kalẹ̀ lókè. Ńgbà tí o ti wá sí ownership máa ń bẹ̀ yìí, a wá padà sí iye rẹ́ǹtì tó yọ san. Wọ́n wá yọ 100,000 fún ọdún kan, èèlónú 1.2. Bọ́ bá yọ 1.2 kúrò nínú 6 million, èèlò ló kù? Ó kò èlò jàmá? Wọ́n wá kó 4 point, báńkì ó kó 4.8 million fún kọ́lọ̀ wá ìjára mùtáyà tiẹ̀ sí ibòmí. Kò ṣeé ṣe báwọn ní ọ̀nà hire purchase. Kò ṣeé ṣe. Nítorí ògbélé yọ ọ̀rọ̀ ọ̀run ní tẹ̀lé òfin ṣẹ̀ríà pé ẹ separate àwọn contract wọn yìí o. Ẹ mọ̀gbà téèyàn ń jẹ́ mi rẹ́ǹtì, ẹ mọ̀gbà tó di kíni ọ̀nà. Wallahu ta'ala a'lam.
Jazakumullahu khairan.
Aleykum salaam.
Ẹ dákun, ẹni tí wọ́n pín ogún fún ní ọ̀nà Yorùbá, lápẹẹrẹ bí olóògbé níyàwó méjì, ìyàwó náà ni wọ́n á pín ogún yẹn fún, wọ́n fún bí ṣẹ̀dá ṣe ní.
Ìdí gínú.
So ìkan lára àwọn ọmọ ẹ̀ wá wò ká bí ó padà ọlọ́wà ṣàánú ẹ̀ padà gbọ́ ẹ̀sìn yìí, kí ni kóun ṣe nídìí títí rẹ̀?
Náà. Okay. Ahsant. Gbogbo ibi tí ó lè bá kù sí, ọlọ́mọ́sà bá wa fẹ̀sìn yé wọn. Ó yẹ kójú ó ti là ń pọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ju kéèyàn máa pín di igi lọ o. Ní 1447, ní 2026, ẹ̀sìn ti hàn kọjá báwọn o. Máa pín di igi, máa pín orí òjòrí ní mùsùlùmí, ní mùsùlùmí. Gbogbo ibi ó bá kù sí, ọlọ́nkọ́mọ́sà bá wa sàmànà wọn o. Bọ̀tí béèrè ni pé ó ti ṣẹlẹ̀ tán kéèyàn tó mọ̀. Ẹni wọ́n ti pín fún òun àti màmá rẹ̀ àbí? Òun padà wá gbàgbọ́ yé ẹ̀sìn gbá kọ̀yẹ́ wọn ó pín kínní yìí báyìí. À kò sí tí máa léètì láti túnṣe inú ṣẹ̀ríà lópin ìgbà téèyàn bá ń bẹ láyé. Yóò ké sí màmá rẹ̀, yóò ké sí gbogbo àwọn tó yẹ wọ́n jẹ ogún tí wọn ò fún. Torí pé wọ́n ti pín yìí níṣẹ́ ajẹ́ pé wọ́n ti deny àwọn kan tí wọ́n tọ́ sí ogún, àbí wọ́n ti fún àwọn kan ju iye tí ó yẹ kí wọ́n fún wọn lọ. Wọ́n gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o. Nígbà tóun ti mọ̀ òun, yóò pe family meeting pé a ní tí wọ́n ṣe yìí o. Kọ́dà wọ́n sì lè mọ̀ pé báwọn àfáà náà ló pín ọ́ làwọn àwọn ọ̀fọ́nù ẹ̀ṣẹ̀ àfáà. Àfáà tí máa ń pín orí òjòrí àbí ń pín ìdí igi ọ̀fọ́n lè yíhun. Ǹjẹ́ èèyàn bá mọ̀ kọ́ má dá sí o. Tọ́ kó wọn ó pè wọ́n tọ́ èmi ti gbọ́ pé báyìí ni o. Kọ́dọ̀ lè invite àfáà tó bá mọ̀ tí wọ́n trust pé ẹ jẹ́ wá, ẹ wá gbọ́ lẹ́nu àfáà kọ́mọ́dìgbà bẹ́ẹ̀ mi ni mo fẹ́ dọ́gbọ́n. Àmọ́ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ yọ tiẹ̀ kú tó wọn fi ní lẹ́sẹ̀. Wọ́n wá gbà wọn ọ̀gbà, la yukallifu Allahu nafsan illa wusa. Àmọ́ òun gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ pé ẹ jẹ́ wọn bá wa tún kínní ìpín o. Ẹ jẹ́ wọn bá wa tún pín. Bí wọ́n bá wá tún pín bẹ́ẹ̀ fúnra wọn, wọ́n lè wá pé lápèjúwe ẹni ó yẹ kí yàrá kan kàn tí wọ́n ti pín yàrá mẹ́fà fún. Nígbà wọ́n ṣe ní ìdí igi. Sẹ́mi pé àwọn kan ló ní yàrá márùn-ún tí wọ́n pín fún òun bàyẹ́rọ̀ yìí. Bọ́bá wa wu àwọn, wọn lè gbé Allahu Akbar, Alhamdulillah, níta fẹ́ náà nù, akànfẹ́ kí wọ́n mọ̀ pa lẹ́tọ̀ọ́ ń bẹ̀ ni. Kì í ṣe pa nídìí ẹ̀, ẹjọ́ máa mú nígbà tí ń ti ń lo nǹkan máa lò. Ntí sẹ̀rí àkọ́ wa náà nù. Ìgbé bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda nǹkan, wa an tasaddaqu khairul lakum. Bẹ́ẹ̀ bá lè yọ̀ǹda nǹkan tẹ́ lẹ́tọ̀ọ́ sí, ẹ yọ̀ǹda ẹ̀. Bí wọ́n bá sì láwọn gba nǹkan àwọn, wọn gbọ́dọ̀ fún wọn o. Àmọ́ the first step tẹ́ni gbọ́dọ̀ take ni pé bóun ti mọ̀ yìí kó jẹ́ kí gbogbo wọn náà mọ̀, kí wọ́n sì ṣiṣẹ́ tọ́ bí wọ́n ti ṣe àtúnṣe. Wallahu ta'ala a'lam. Naam. Naam. Wọ́n náwó lẹ́yìn bẹ́ẹ̀ wọn. Lẹ́yìn Yunus. Naam. Wa iyyakum.
Ahsanallahu ilaykum.
Àmín.
Ẹ dákun, pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ẹ ṣàlàyé fún wa látàárọ̀ yìí nípa ọ̀rọ̀ títà rírà.
Naam. Naam.
Àwọn tí wọ́n lówó lọ́wọ́ nínú àwọn Mùsùlùmí, ó máa ń ṣẹlẹ̀ nígbà míì pé tí èèyàn bá bá bùkátà lọ́dọ̀ wọn, èèyàn need láti bẹ́yàn fẹ́ ra nǹkan tí èèyàn sì rò pé ó nígbà.
Naam.
So èèyàn wá wò pé bó lèèyàn ṣe lè rí nǹkan pé báyìí tí ò fi ní wọ́n yàn lọ́wọ́. Táwọn bá fẹ́ yá yàn nírú owó yìí, wọ́n máa ń fi condition sí nígbà míì wípé ń yọ lówó o, ṣùgbọ́n iye báyìí ni ń gbà padà tí o bá fẹ́ dá nǹkan padà.
Iye báyìí nígbà padà báwo? Lélẹ̀.
Iye báyìí lè tí ó padà bọ́ sí rìbá.
Lélẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni léèlé.
Ìyẹn ta ni ọmọ pé ìwọ̀n ọ̀dà nínú mùsùlùmí?
Náà mo wá fẹ́ ìgbà míì máa wá ṣẹlẹ̀ tó bá jẹ́ pé ẹni tó fẹ́ ra nǹkan yìí ló observe pé tí n bá rí nǹkan yìí rà yóò wúlò fún mi.
Náà. Náà.
Tí n bá sì rí rà lásìkò yìí, mo lè má ní bùkátà opportunity sí mọ́. Òun wá propose sí ẹni yẹn pé tí n bá rí àǹfààní báyìí lọ́dọ̀ yín, tí n bá fẹ́ padà, màá fún yín ní iye báyìí sí. Ṣé ó bọ́ sí rìbá báun náà àbí kò bọ́ sí rìbá?
Ok.
Tí ó bá wá bọ́ sí rìbá, báwo la ṣe lè ṣe irú ọ̀nà yìí tí ó fi bá òfin ẹ̀sìn mu láti.
Jẹ́ n gẹ́ẹ̀tì rẹ̀ clearly. Ẹnìkan ló wọ́n charge interest bóun bá yáyàn lówó, àbí?
Rárá, àwọn náà fi owó yẹn ṣe business.
Náà níṣẹ́ olóhùn ọ ya, àmọ́ bẹ́ẹ̀ bá san yóò lé.
Ẹni tó fẹ́ yá ló ń propose.
Iná níṣẹ́ ẹ̀ńtọ́ fẹ́ yáyàn lówó, ó ní tí ń bá yá ọ ní 100.
Rárá, rárá.
Ẹni tó fẹ́ yáwó, ẹni tó fẹ́ yáwó ló ń propose pé tí bá fẹ́ dánwó ìpadà fún yín sí.
Torí ó fi pé ọmọ pé nígbà míì tóun bá lọ bá wọn, tóun bá lọ bá wọn, wọ́n lè má yá. So ó sì lè bá kì í ṣàwọn,
Kìí ṣe páwọn ni wọ́n láwọn ò fi lé. Ń tọ́kọ́ wínú pé wọ́n láwọn ò fi lé.
kì í ṣàwọn.
Ok. Now.
Òun sì lè kọ́ opportunity tóun bá ní kó wọn bá wọn direct, wọ́n lè má yá. So pé àǹfààní tóun ní, tóun lè propose sí wọn pé tí n bá ṣe nǹkan tí mo fẹ́ ṣe yìí tán, tọ́lọ́run bá ṣe rọrùn, máa fún yín ní iye báyìí.
Níye báwo pé tí ń bá ẹ bá fún mi ní 1 million,
Òun fẹ́ wọ́n fún 200 lápèjúwe.
ń fún yín 1.2.
Bẹ́ẹ̀ ni.
So ọjọ́ pọ́n ló initiate ẹ̀, kìí ṣẹni ọbẹ̀ yàwó ẹ̀, haramu ni.
Bẹ́ẹ̀ ni.
Anabi sallallahu alaihi wasallam nínú hadithu Jabir, anabi sallallahu alaihi wasallam ti là. Anabi ní Jabiru ní la'ana Rasulullahi sallallahu alaihi wasallam akila riba wa mukilahu. Akila riba wa mukilahu. Kí ni túmọ̀? Ibi dandan Ọlọ́run kó máa bá ẹni tí ń gba rìbá, tí ń jẹ rìbá, ìyẹn lẹni tó béèrè pé iye báyìí lẹ́ẹ̀fi lé. Wà mú kílàwú, ẹni tí ń fi rìbá lọ́yàn tóun náà fẹ́ fún yàn rìbá jẹ. Gbogbo ọ̀nà tó bá wulẹ̀ wọ́n gbà wá, èèwọ̀ ní rìbá o. Ìmọ̀ ẹni tó fẹ́ gbà ló initiate ẹ̀ pé bí n bá ti yá yín o, ẹ mú 200 kún o. Àbẹ́ni náà lọ́wọ́ ní ẹ bí n bá ti rí kíní ìṣe o, ń fún yín ní 1.2 o, gbogbo ẹ̀ ní haramu. La'ana Rasulullahi sallallahu alayhi wa sallam akila riba wa mukilahu. Kò rújú rárá. Èyí tí ò burú tó sì ṣẹlẹ̀ lójú ayé Ànábì Muhammad sallallahu alaihi wasallam, òun lèyí tí ò ládéhùn nú. Òun lèyí tí ò ní kíní, kò ládéhùn nú. Ẹ yá mi lówó, wọ́n yá ọ ní 1 million pẹ̀lú agreement pé 1 million náà ni ń san fún yín o. Ó parí síbẹ̀ wọn. Ó wá gba 1 million yìí, Ọlọ́run fún àlùbáríkà sí fún ọ, ó di 5 million má wọ́ lọ́wọ́. Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fẹ́ lómi. Á ó wá wò pé á tí bàbá yọ ọba yá mi lówó yìí, mo ti fẹ́ rí 5 million tó dì fúnra rẹ̀. Níjọ́ tó wá fẹ́ dáwó yìí padà fún un. Òní ẹ dákun ẹ fún mi lákàntì nọ́mbà yín, ó sì send àkáǹtì. Ọba send 1.5 million sí a. Èyí ṣe 1 million nígbà mo gbádùn owó yín púpọ̀ yìí. Èmi ẹ̀bùn ọmọ bùn yín látọkàn ara mi. Bọ́ bá ṣe yín, èyí ò ní ò burú o. Èyí ò ní ò ṣe kíni? Èyí ò ní ò burú. Ànábì náà ṣe bẹ́ẹ̀ sallallahu alaihi. Àmọ́ gbogbo ọ̀nà tó bá ti di pé condition ni, imma directly àbí indirectly, haramu ni. Indirectly ni pé tó bá ti di àṣàyàn, táwọn yẹn bá ti mọ̀ ní àṣà kíni, àṣà èèyàn gbé àìmọ́ wọrí, ṣé 1 million lẹ́ fún wọn, wọn ó fi kún tí wọ́n bá mú wa. Wọ́n ó fi kún tí wọ́n bá mú wa, èyí náà ti di haramu. Ní ṣẹ̀ríà fi ní al-ma'rufu 'urfa kal-mashruti sharta. Al-ma'rufu 'urfa, gbogbo tó bá ti di pé a ti bá sábà kí bí wọ́n ti máa ń ṣe nù, kò ṣẹ̀ṣẹ̀ nídìí wọn kọ́ kalẹ̀ mọ́. Èyí náà di bí ìgbà tá ń kọ́ ká ti kọ́ nǹkan kalẹ̀ nù wọn. Ó ti mọ̀ pé wọ́n lẹ́ni gbogbo ẹni tó bá ti yáwó lọ́dọ̀ wọn máa fi lé ní irú rẹ̀ lọ wá ń wá kí tó yá lówó. Pé àwọn ti ní bí wọ́n bá dáwó padà fún yẹn, wọ́n máa fi nǹkan lé. Bọ́bá múrò èlé bá ń wá, haramu ni o, haramu ni. Àmọ́ bí tí Islam rọrùn dé, ẹ̀yin tẹ́ bá gbádùn owó ẹni ó fún yín, á Bẹ́ẹ̀ bá ronú pé á ó ṣoore fún yín, ẹ wá fi kún lápò ara yín láì ṣe pé òun ló bí yín directly àbí indirectly, kò láì fi nù ṣẹ̀ríà ọlẹ́rìí o. Ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lójú ayé anábọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ẹ jẹ́ ń sọ kankan fún yín lára táwọn àlùfáà ń ṣe tọ́pọ̀lọpọ̀ lè má mọ̀. Àwọn báńkì ní Nàìjíríà bí gbogbo bí lágbàáyé, bílẹ̀ bá dá wọn níbi tí wọ́n máa sá lọ. Ẹ̀mọ̀ pé àwọn èèyàn ń sá lọ ọ̀dọ̀ báńkì. Níbo báńkì ó sá lọ? Central Bank ìlú kọ̀ọ̀kan ní báńkì máa sá lọ. Orúkọ tí wọ́n máa fi kí Central Bank ìlú ni pé the bank of last resort, the bank of last resort. Bí ó bá síbi tá a lọ mọ́, kọ́dà àwọn tí ń gba rìbá náà, bí ọba rí gbà, wọn ò ráwọn èèyàn kókó wá, wọ́n sì nídìí owó. Ntí ara role Central Bank ìlú kọ̀ọ̀kan ni pé bílẹ̀ bá lè mọ́ àwọn báńkì o ta fún license o, àwa náà wọ́n sá wá bá o. Bí wọ́n bá wá sá lọ bá, kò sí báńkì náà, kò sí báńkì náà tí èyí sá lọ bá Central Bank. Kò sí, kò sí ní tí ó fi kún. Wọ́n máa ṣe jagbára wọn lọ. Iṣẹ́ báńkì ní wọ́n gbé kalẹ̀ fún ni kéèyàn ó ṣe jagbára ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni òun ni wọ́n ń pè ní fractional reserve banking. Ní wọ́n gbé báńkì lé lórí pé bí báńkì bá ní ₦1, yóò dàgbà lé nǹkan ₦10. Ní ti ń jẹ́ báńkì nù, fractional reserve banking. Ó ti rò pé kò ní yíwọ́, bàbá wa fẹ́ yíwọ́, wọ́n ti dá bí ọgbọ́n náà pé bank of last resort, má worry, ó sá lọ bá Central Bank, yóò sì bail rẹ̀ out. Owó àwọn lówó ńlẹ̀ tí wọ́n yá ọ. Central Bank yẹ wá yáyàn lówó lọ́fẹ̀ẹ́. Inú òfin ni Central Bank Nàìjíríà, inú òfin tó establish rẹ̀, kò gbọ́dọ̀ yáyàn lówó ní ọ̀fẹ́. Ó gbọ́dọ̀ gba interest lọ́wọ́ rẹ̀. Kọ́dà yìí gbà lọ́wọ́ àwọn báńkì náà yẹn bá sá lọ bá. Àmọ́ kò ní àwọn la tó rán mọ̀ pé àwọn customer padà fara gbà, torí èlò ní Central Bank ó gbà lọ́wọ́ wọn, èlò làwọn gbà lọ́wọ́, ọ̀nà ń jìnnà síra wọn, so kìí jẹ́ problem fún wọn. Nígbà tí Islamic Bank sí bẹ̀rẹ̀, wọ́n ní problem tó pọ̀ ní gbogbo ayé àti Nàìjíríà náà. Àwọn ò rí ibi tí wọ́n sá lọ. Wọn ò lè sá lọ the bank of last resort, torí pófin ni pé bank of last resort kò gbọ́dọ̀ fún yàn lówó àbí kó charge. License táwọn sì gbé lọ́wọ́, haramu ni fáwọn kọ́dà ní òfin Nàìjíríà káwọn san àbí kí wọ́n charge interest. So Central Bank ó ní kò sáyè tí yín lọ́dọ̀ tiwa, ẹ̀ náà ti ẹ̀bẹ̀ ilẹ̀ nílùú license tẹ fẹ́ nù. It was very difficult for them to survive. Kò sí báńkì náà bó ti tó láyé tí ò ní máa sá lọ bá Central Bank nílùú rẹ̀, kò sí, torí tí wọ́n máa ṣe fractional reserve banking. Àwọn àfóò lè máa wò wọ́n ràn, gbogbo wọn bá ti tilẹ̀kùn láàrin ọdún kan, ọdún 2, ogun ó ti kó gbálé. Àwọn experiences tẹ gbọ́pọ́ bẹ̀rẹ̀ tó ń wó, ara tó wó wọn nù. Nàìjíríà ti kọ́kọ́ ní experience Islamic bank yìí as far back as in 1956. 19 kí ni mo pè? 56. Muslim Bank West Africa l'Ékòó, owó ni. Ní 1998, Habib Nigeria Bank is another experience, òun náà padà wó ni. Àwọn àfáà ní àwọn eléyìí tó tún dé yìí náà, bàbá wà àwọn náà ràn ìṣẹ́jú mélòó. Kò sí báǹkì tó lè survive sẹ́ láì ní Central Bank as the bank of last resort. Kẹfì máa ṣe táwọn àfáà ń ṣe o, wọn ò pé o, àmọ́ wọ́n ń gbìyànjú o. Àwọn àfáà tí ń dá sọ̀rọ̀ ajé o, wọ́n wá jókòó ní Nàìjíríà yìí, wọ́n jókòó. Ọlọ́run lémi náà wà nú àwọn tó jó ti Nàìjíríà yìí pé sáà máa wòran kí lẹ́yìn náà káwọn eléyìí náà tún wó. Ẹ jẹ́ àfojú sẹ̀ríà wò ó. Kí lójú sẹ̀ríà táwọn àfáà fi wò ó ní Nàìjíríà yà àti bòmí ni pé ìwọ Central Bank, Àwọn báńkì wọ̀nyí, ok, ọ̀nà méjì ni. Ìgbà míì ń bẹ, báńkì náà máa lówó tó pọ̀. Bí wọ́n ṣe ń sá lọ bá Central Bank yìí, òfin ni pé bó wọ́n bá tún ti pọ̀ tó yẹ bìkan, wọ́n gbọ́dọ̀ tilẹ̀kùn mọ́, wọ́n gbọ́dọ̀ kó lọ́ọ̀dọ́ ta ni. Is a law. Kò sí báńkì tí ò gbọ́dọ̀ sí. Ó níye tó gbọ́dọ̀ keep, ó sì lè parọ́. Gbogbo iye tí ń wọ báńkì rẹ lójoojúmọ́, lórí screen ní Central Bank báyìí ni wọ́n ń wò. Ò gbọ́dọ̀ péye bílíọ̀ báyìí ọ̀ wọlé. Tó bá sì ti péye kan, ò gbọ́dọ̀ keep ẹ̀. Ó níye tó gbọ́dọ̀ máa. Gbogbo iye táwọn báńkì yìí bá kó wá náà, Central Bank inú òfin rẹ̀ náà ni pé òun náà gbọ́dọ̀ gbowó láìsan rìbá. Bẹ́ẹ̀ ni, ojú méjèèjì ni. Ìyẹn wọn bá sáwá bá kò gbọ́dọ̀ yá wọn lówó àfi kó chájì rìbá. Báwọn náà bá kó sí lọ́dọ̀, bọ́ bá sunrun kan lásán, kò sọ́fẹ̀ẹ́, ọ gbọ́dọ̀ san. Méjèèjì làwọn Islamic Bank ò lè ṣe. Wọ́n lówó tó pọ̀. Báwọn bá kó tí wọn ò sì gbọ́dọ̀ má kó lọ. Tó ń gbègbè báńkì làwọn náà, òfin tó gáì tó tí ó regulate banks generally kò exempt wọn. Ó sì ní ìdí tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀, torí gbogbo wa yìí ni. A gbọ́dọ̀ gbà kí báńkì kan sowó lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí lọ wá káwọn èèyàn wá mọ́rò wọn mọ́ kàn máa sákì. Bó bá ti tó yẹ báyìí, gbọ́dọ̀ mú yẹ báyìí wá, àbọ̀ tọ́jú ẹ̀. Títọ́jú ẹ̀ sì ṣe lásán. Iye báyìí ni ọ máa gbà ní interest lórí ẹ̀. It was a real problem. Bí wọ́n kówó lọ, ọ̀ràn. Bí wọ́n wá owó lọ, wàhálà. Ó difficult fún wọn láti survive. Àwọn àlùfóòn ṣẹ̀ríà jókòó pé kí ni ntí ṣẹ̀ríà wà fún náà nù, ká wo ọ̀nà àbáyọ. Alhamdulillah, àwọn àlùfóòn ṣẹ̀ríà bá Central Bank sọ̀rọ̀, Central Bank náà gbọ́ pé look, owó tí wọ́n ń kó wọ́dọ̀ yín yìí, bó ti pọ̀ tóun, ẹ gbọ́dọ̀ fún wọn ní interest, ẹ̀yin náà mà bẹ́ẹ̀. Hadith yìí la lò, hadithi Rafi bin Khadiji yìí òun la lò pé on your own as Central Bank, ǹjọ́ tó bá wù yín, tẹ́ ẹ bá kàn wò pé adúrò owó táyé lẹ́yìn kó wa lẹ́yìn àwọn yòókù wọn ní jẹ̀mú la kìíní, àwọn eléyìí kan kó wa ni, wọ́n kàn kó wa ni, wọn ò gbọ́dọ̀ bí yín o, kò sì gbọ́dọ̀ dín tí wọ́n ti máa retí, kò gbọ́dọ̀ wà rẹ́gúlà pẹ̀lú. Bọ́bá dìgbà kan yé ẹ mọ́ fún wọn ní nǹkan kan. Bọ́bá wù yín gbà kan, ẹ kàn decide lọ́dọ̀ ara yín pé ẹ fún Jaiz Bank yẹ báyìí, ẹ fún Taj Bank yẹ báyìí, wọ́n sì ń ṣe bẹ́ẹ̀. Ara tí wọ́n fi ń lè survive. Àmọ́ wọn ò gbọ́dọ̀ retí ẹ̀, kò sì gbọ́dọ̀ sí agreement lọ́dọ̀ wọn. Àmọ́ pẹ̀lú discretion Central Bank gẹ́gẹ́ bí ẹni tí wọ́n yá lówó, tí wọ́n kà kún pé wọ́n yá wọn ní kíni, wọ́n yá wọn lówó ni. Àdíìsì yìí náà la lò pé pẹ̀lú discretion yín o. Wàláì, wọ́n sì ń ṣe, wọ́n implement ẹ̀ dáadáa. Wọ́n lè ṣe odidi ọdún kan wọ́n mọ́ yà sí wọn. Wọ́n sì lè máa fún wọn lóṣooṣù ńgbà míì. Wọ́n bá sọ yá ní wọ́n ti sọ pé ẹ gbọ́dọ̀ béèrè, wọ́n sì ní it's a way out. Àfáà kan òpóhùn perfect, bọ̀tá gbọ́dọ̀ sọ ṣẹ̀ríà di tí ò ní jáyé ọrọ̀rùn fáwọn èèyàn. Ṣẹ̀ríà wá láti ṣe ọ̀nà báwọn èèyàn ó ti gbáyé tí ó rọ̀ wọn lọ́rùn, lẹ́yìn tí ò ní takùn kankan ní òfin Ọlọ́run. Mọ̀kànrẹ́ tí yìí ò nísìn ara ń tọ́pọ̀lọpọ̀ lè má mà ní, ara ń tọ́pọ̀lọpọ̀ ọmọ ẹ máa gbọ́ pé báńkì kan nínú àwọn báńkì wa wọ̀nyí náà, kò sí ọdún tí wọ́n fún àwọn èèyàn lówó. Ẹni tí ò rówó iléèwé san, ẹni tí kò rówó hospital san. Léyìí tèmi mà nílọrin yìí nìkan, èyí tí Ọlọ́run ti ní kémi ọba wọn gbé ẹ fún àwọn eléyìí náà lọ́dún kan tó lọ yìí, kìí ṣe ₦20 million. Ya ẹni báyìí ọtọ́ sí ẹ̀fún. Níbo wọ́n ti ń rówó? Níbi wọ́n ti ń rí ní tá ń pè ní NPI, non-permissible income.
Gbogbo mistake tí wọ́n bá ṣe tí ó yẹ wọn ó ṣe bá fi lè wọnú àkáǹtì wọn, wọn gbọ́dọ̀ náà. Ẹnìkan ò pé wọn ò lè ṣe mistake, àmọ́ mistake wọn wà costly fún wọn. Mistake Islamic Bank ó wà kíní, àwọn náà máa sá fún un, torí kí lè yóò ṣe wàhálà sí tí ó wà dẹ́yìn tí wọ́n ní ẹ declare rẹ̀ kó di kíní, non-permissible income. Ìtumọ̀ non-permissible income, fatuwa gbogbo àwọn àfa alágbàáyé, kìí ṣe Nàìjíríà nìkan o, òun ni pé ẹ fi ṣe charity. Kọ́dẹ̀ ẹ gbọ́dọ̀ fún staff yín. Bọ́bá rẹ staff wọn, wọn gbọ́dọ̀ fún staff wọn, gbọ́dọ̀ pé bẹ́ẹ̀ ń fáwọn tí tọ́rẹ̀. Báńkì ò gbọ́dọ̀ benefit ń bẹ. Bó wọn bá sì benefit ń bẹ, àwọn òṣìṣẹ́ rẹ̀ náà ò lè ṣe kíni, wọn ò lè benefit ń bẹ. Wọ́n ń lo owó yìí. Bẹ́ẹ̀ bá gbọ́ bí ó ti bẹ̀rẹ̀ tó ju Nàìjíríà lọ, billions of naira. Ọlọ́run ló mọ iye ọmọ tó lọ kàwé ńlu èbó Nàìjíríà yà àti bòmí. Owó Islamic Development Bank wọ́n fún wọn scholarship. Ń bọ́lẹ̀ rò pé wọ́n ti rí sínú èrè wọn ni wọ́n máa fi fún ẹ̀yìn scholarship, torí pé ńgbà tó wò yẹn pọ̀, Islamic Development Bank, báńkì ńláńlá ni. Àwọn ń trade pẹ̀lú ìlú làwọn ń bá ṣòwò, countries ní máa kówó lọ Islamic Development Bank. Kò síbi wọn ti ní deal pẹ̀lú World Bank, IMF, nkankan. Wọn láwọn owó kan bẹ tó pọ̀ jọ rìbá o, àwọn èègbà o, àwọn àfáà ní ẹ máa gbà. Ńgbà wọn ń gbà tẹ́lẹ̀, ńgbà ọ̀daràn kan wọn ní ẹ ní tí wọ́n ń fowó yìí ṣe ọ̀dà o. Inú tí wọ́n ń dùn ní pé à wọ́n láwọn èèyàn jẹ́rìí bábá ẹ. Ńgbà yẹn bá kó $10 billion tó bá sunrun kan báńkì lásán, ó ní iye tó yẹ kó bí. Wọn ò sì ní choice. N ti ń jẹ́ monetary system ayé báyìí ni, torí ẹni tí ó bá yé ni ò ní understand. Ìlú kan ò lè dá dúró fún rẹ̀ ní tá à ń pè ní monetary system báyìí ni. Òun lẹ́nìkan wíńdò ní ìgbé wọ́n sì bá ní kíní kí ló dé tá a lè tẹ́wó sí a lè tẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni ìlú kọ̀ọ̀kan máa tẹ owó tó wù bẹ́ẹ̀ mi mo ní owó mi, bí mo ní pépà mi, ọ̀ gbọ́dọ̀ ọ̀ da sísítẹ́ẹ̀mù ayé yẹn, ọ̀ da kíni, ọ̀ da ìwọ nìkan kó sì fara gbà. Sísítẹ́ẹ̀mù yẹn wà interwoven, kò sí bí wọ́n ṣe lè escape pa wọn ní bá wọn ṣe. Wọ́n bá wá bá wọn ṣe ńtọ́ bá jẹ́ haramu tó wọlé, wọn ò gbọ́dọ̀ náà àwọn kí wọ́n ní ìní wọ́n fi ń ṣe scholarship lágbàáyé. Àwọn àlùfáà ní bẹ́ẹ̀ bá fowó ìsọdọ̀ wọn, ìdí wọn padà parí sí ni pé àwọn náà máa ń ṣe tí wọ́n ń pè ní kí ni wọ́n ń pè é, àwọn náà ní tí wọ́n máa ń pè social CSR. Mo rò pé báńkà làfà wọ́n ní CSR. Gbogbo báńkì àwọn èsè sàárà, àwọn ń ṣe CSR. Kí ni wọ́n ń pè ní CSR? Àfáà, kí ni CSR rẹ̀ wí wọ́n gbọ́? Corporate social responsibility. Tó bá gbọ́ pé MTN wá gbẹ́ kànga fún yín, CSR nù o. Bọ́ bá gbọ́ pé Glo ṣe bọ́ọ̀lù fún yín, kìí ṣe inú èrè tiẹ̀ nu, CSR ní, kò gbọ́dọ̀ má ṣe. Wọ́n ní bí ẹ̀ bá gbowó yìí, CSR tiwọn, àwọn ọmọ kọ́lá àwọn lè lọ́ọ́ fi kọ́lé jó, báwọn èèyàn ní ìdìbí ni ó ti máa jó níyà yìí, owó yín ni wọ́n sì ń ná síbẹ̀. Àwọn àlùfáà jòkó lágbàáyé ni pé irtikabu akhafi ad-darari. Bí sẹ̀rí àbá ní ewu méjì, ó ní amú ìtò fúyẹ́. Ewu tó fúyẹ́ ni pé ẹ gbà á, ẹ má fi kọ́ mọ́sálásí o, ẹ gbọ́dọ̀ fi kọ́ lé kéwò o. Àmọ́ ọmọ kan fẹ́ lọ ṣe medicine tí ó graduate tán, tí ó máa wúlò fún mùsùlùmí. Ọmọ kan fẹ́ lọ ṣe engineering, òun ní ẹ̀yin tẹ́ bá lẹ fẹ́ ṣe Arabic Islamic studies lẹ́yìn fi rí scholarship IDB o, mo yẹ fi sponsor kéwò o. Pé ọmọ kan fẹ́ lọ ṣe engineering, fẹ́ lọ ṣe kínní, ẹ máa fi ràn wọn, ẹ máa bá dé wọn ó wúlò. Ẹni tí ó bá mọ gbogbo eléyìí, ọkàn lè wọ gbogbo àsáwọn IDB wọn náà wọ́n ń gba rìbá. Wọn ò gba rìbá o, wọ́n máa ń táwọn ń ṣe o. NPI lè wọ owó wọn o, kò sẹ́ni ó lè avoid rẹ̀. Àmọ́ NPI kò sí báńkì Islam tí máa ná o. Àwọn èèyàn sì ń jẹ mùdùnmúdùn rẹ̀, kọ́dà ńlọrin àyín náà. Gbogbo Nàìjíríà kò síbi tí wọn ò ti máa pín NPI dé o. Àṣírí tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nù o. Wallahu ta'ala a'lam. Ọjọ́ ti lọ o, ẹja dóbá iná. Hadha wallahu a'lam wa sallallahu. Oh, Èmi ni mo ti identify pé ní béèrè, ẹ jẹ́ wọn béèrè tí wọn.
Salaam alaikum sir.
Wa alaikumus salam wa rahmatullah.
Ìbéèrè mi dá lórí ìmọ̀ nípa Ọlọ́run, attribute of Allah.
Náà.
Bí àwọn èèyàn bí wọ́n ṣe máa ta bá wà níbi àpéjọ àtàfẹ́ kàròyìn, àwọn ẹlòmíràn máa sọ wípé arúgbó ọjọ́ eléwúléwú tó ti pẹ́, àwọn eléwì ní àtúnṣe pé ọba
Kí á ní béèrè yín?
Ìbéèrè mi ni pé
Sáà máa kí Ọlọ́run bẹ́ẹ̀.
bóò la sì máa yin Ọlọ́run ní ìlànà Kùránì àti Sunnah, àti wáàsí ò la lè ṣe fáwọn tó pé ká máa yin Ọlọ́run lọ́nà tí ò tọ́?
Ẹ ṣeun. Ọ̀dà. Tọ́.
Salaam alaikum.
Ọlọ́run san yín lẹ́san dáadáa. Àkọ́kọ́ ni pé ẹni tí ó bá mọ̀ ká pe Ọlọ́run lóókọ tí è jẹ́ ẹ̀ṣẹ̀ ni o. Bal àwọn àlùfáà ní minal ilhad, minal ilhad nínú àwọn ọ̀nà téèyàn fi takòtò Ọlọ́run tààrà, òun ní ká pọ̀ Ọlọ́run lóókọ tí è jẹ́ ókọ tí ò sọ rẹ̀. Sẹ́rí gbogbo yìí tẹ́ kàkálẹ̀ yìí, arúgbó ọjọ́, gbogbo ránran ni Ọlọ́run ò pè rẹ̀ bẹ́ẹ̀ o. Ọlọ́run ò pè rẹ̀ bẹ́ẹ̀ o. Àmọ́ kí lọ́lọ́run pè rẹ̀, ó ti sọ fún wa, walillahil asmaul husna fad'uhu biha. Torí náà ìdáhùn sí béèrè yín kejì ní kí bó láti máa yin Ọlọ́run, bó láti máa kì í, òun ní ká wá àwọn okọ̀ authentic okọ̀ Ọlọ́run àti ròyìn ẹ̀ tó pè rẹ̀, má kọjá yìí hùn. Gbogbo ẹni ó bá kọjá bẹ́ẹ̀ ẹ̀ṣẹ̀ ni o. Ẹ̀yin tẹ́ ń kéwì, ẹ̀yin tẹ́ ń dárin, ẹ má dá ìjókòó bá yín lọ́dọ̀ Ọlọ́run o. Bẹ́ẹ̀ yẹn bá kí Ọlọ́run lọ́nà tí ó gbà kiri, ẹ̀ṣẹ̀ ni o. Wa sallallahu wa sallim wa barik ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi ajma'in. Wa iyyakum.